Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ máa jẹ́ fún wa. Tuntun ti bẹ̀rẹ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tọ̀sẹ̀ yìí o. Ẹ mọ̀ pé mi ti jẹ́ kó yẹ yín pé bó bá ṣe wá ni màá máa gbé wá, kẹ́ mọ́ fi kẹ́kọ̀ọ́. Kì í ṣe pé kẹ́ ẹ gbọ́ kẹ́ fi bá wọn dìtẹ̀, kẹ́ fi bá wọn ṣàbòsí ẹni ẹlẹ́ni. Ẹ gbọ́ kẹ́ fi kẹ́kọ̀ọ́ ni, nítorí ilé ayé ó kún fún ìrírí ayé lóríṣiríṣi, ó kún fún ẹ̀kọ́ lóríṣiríṣi. Mo sọ fún yín pé èmi Lady K Ìfẹ́ Olúwa, mo ń kẹ́kọ̀ọ́ lórí social media ní gbogbo ìgbà. So ẹ̀yin náà, ẹ mọ̀ kẹ́kọ̀ọ́, kì í ṣe kẹ́kọ̀ọ́ máa gbọ́ lásán. Ẹ má gbàgbé láti follow page wa, ẹ subscribe, ẹ like, kẹ́ bá wa comment, kẹ́ dẹ̀ bá mi share. Ẹ jẹ́ àtúnjọ kẹ́kọ̀ọ́ ojú òní.
Mo ní ẹ̀fà yí ọmọ ọlọ́mọ lẹ̀, odò odò náà nìyẹn. Nígbà ọ̀rọ̀ Làǹdì àtìyàwó ẹ̀, nígbà ọ̀rọ̀ dọ́gì, mo lódò odò náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ń bí ẹnìkan pé ṣó dú ẹ àbí kò dú ẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap àbí ẹ bá mi love and like lórí. Mo ní ṣó tọ́ sẹ́nu yín, sẹ́nu tí yín gbà á mọ̀mọ́ láti máa pèèyàn kan láṣẹ́wó? Ẹ̀yin tó ṣe pé gbogbo palapolo òbó yín ó kórí social media, ó kórí social media. Tá a bá já sí péjì yín, a máa ń lé ọmọ kúrò lẹ́gbẹ̀ẹ́ wa ni pé, "Leave here, you cannot see this." Olórí ibú ló wà bí. Tá a bá débẹ̀, òbò la máa rí. Ìbá tiẹ̀ jóbò gidi, òbò tó ṣe é rí, gbogbo ẹran tán náà ti ṣe jọ̀bọ̀jọ̀bọ̀ níbi ẹdókòdé, gbogbo abẹ́ ti ga, gbogbo ẹ ti wú tẹ̀lé mọ̀. Ṣé àwọn ọmọ yóò kí ń rórí burúkú tẹ̀ ń ṣe ni? Àwọn ò máa fọ́ fún yín, àwọn ò máa rán yín. Àwọn èmi máa ti mí ní yín tipẹ́tipẹ́, èmi máa ti mí ní yín tipẹ́tipẹ́. Ẹ̀yin ọ̀hún náà dà? Ẹ̀yin ṣe fi ṣe godmother ni, ẹ ṣe fi ṣe role model ni. Ẹnìkan pè mí, ó lóun nídìí kinní kan. Ẹ̀yin tó ṣe pé àwọn tó bá seek assistance yín lórí social media, ní corner nínú WhatsApp, voice note tí wọ́n máa gbé wá sí social media ni. Èló lẹ́ni? Èló gan lẹ́ni tẹ̀ ń pe pàṣọ? Èló ló wà lọ́wọ́ yín? I'm a millionaire, I'm a millionaire, millionaire orí burúkú wo? Ẹ̀yin tó ṣe pé tẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ bá fẹ́ ṣe anything láyé yín, bí wọn ò tí ì dáwó jọ fún yín, ẹ̀ tí ì rí ṣe. Ẹ̀yin tó ṣe pé anything tẹ bá fẹ́ ṣe láyé yín, bí wọn ò tí ì dáwó jọ fún yín, ẹ̀ tí ì rí ṣe. Ẹ mà tìgbà tí mo ti mí nìyí ṣá, èmi ò fìgbà kan like yín. Issue èmi àti Tóyìn Abraham, ẹ̀yin lẹ trigger. Ẹ̀yin àgbàkágbà yín ò tó lé. Ẹ̀yin àgbà játijàti, àgbà rádaràdà, ṣé náà ti lọ ni? Don't cry, I'm doing something. No, don't disturb me o. Bá ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ̀yin àgbà játijàti, àgbà rádaràdà yìí, ẹ̀yin àgbà tágbà yín ò tó lé. Ọ̀rọ̀ èmi àti Tóyìn Abraham, ọ̀rọ̀ èmi àti mọ́mì, ẹ̀yin lẹ trigger. Ẹ̀yin yóò ṣì yóò àyà yóò àjàrà bùkà. Ẹ ṣáà ń lọ ní fún títí, ẹ ṣáà tọwọ́ bọpọ lọ ẹni ẹlẹ́ni títí títí tó fi dárúkọ pé Alábìkẹ́ làwọn ń bá wí. Nígbà tí Tóyìn Abraham ṣe update, she never mentioned my name, she never mentioned my name. Ẹ wá ṣorí burúkú yẹn títí, ẹ wá invite ẹ sórí kan nígbà tẹ́tí mọ̀ kọ́tẹ́. Ah, olójú méjì ní ọjọ́ yìí ni mo tuntun ní. Ah, olórí burúkú ayé àtọ̀run ni woman yóò ṣì yá àyà. Wọ́n ti kọ́kọ́ ṣe show fún Tóyìn Abraham o. Wọ́n tẹ́tù ẹ̀ṣọ́ yẹn pé Tóyìn, you are too petty. Ibẹ̀ lẹ ti pè lábùkẹ́, abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ ti pé Tóyìn lábùkẹ́, lẹ ti pé mummy rẹ, lẹ ti sọ pé abuké Tóyìn. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ẹ fún mi, wọ́n ló lórí burúkú ni ẹ, wọ́n sọ pé gbá ni ẹ, wọ́n sọ pé àwọn ni ẹ. Kò sórúkọ tẹ́ ẹ pé ya rẹ tán níbi ya rẹ. Ẹlẹ́wọ̀n èèyàn ti máa ń fẹjọ́ ìyá rẹ sùn yín tipẹ́tipẹ́. Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán lọ́jọ́ náà lórí Facebook, kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán. Ibi tí mo ti wá fọ́ fọ́rọ̀ ayé yín, ẹni tẹ́ ẹ ti pè lábùkẹ́, ẹni tẹ́ ẹ sọ pé ó máa ń mú gbó kiri ni, ó ń pretend kiri ni lórí social media, ẹni tẹ́ ẹ sọ pé aṣẹ́wó ni, ìgbádùn àwòdò, abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ níbi show yẹn lọ́jọ́ yẹn. Àfìgbà tó máa pé after bí wákàtí mélòó lẹ bá delete. No, ìyẹn gan ẹsẹ̀kẹsẹ̀ lẹ delete ẹ. Bóyá ẹgbà wọn kọ̀ọ̀kan, bóyá àwọn kan fún yín lówó, bẹ́ẹ̀ ṣe delete ẹ nìyẹn, bẹ́ẹ̀ ṣe gba YouTube lọ nìyẹn. Lẹ bá bẹ̀rẹ̀ sí ní lọ ṣe another show. Ọmọ alábìkẹ́ yẹn, mi ò like ẹ̀ mọ́ ètì ọmọ yẹn. Ọmọ yẹn ti bẹ̀ jù. Àwọn ọmọ yín lé ló máa datọ́ ìyá. Tẹ́ ẹ bá gbọ́ tí mo bá ń ṣe fídíò, tí mo bá sọ pé àwọn àgbàyà kan máa sọ pé alábìkẹ́ ti bẹ̀ jù, ẹ̀yin mò ń bá wí. Àwọn ọmọ yín ló máa datọ́ nílé, yóò fò yáyà. Ẹ ṣe máa ní ẹ̀ẹ́tì mi, mo mọ̀ yẹ́ ẹ̀rí ni mo èmi àti ẹ̀ ti cross party rí ni. Orí ẹ̀ burú ni, sórí ẹ̀ burú ni. Ìyá àkàlà ọmọ ẹjọ yóò ṣì ó máa ra gàba, á máa ra bàbà, á máa ra bàbà àbá ọmọ títí ẹ̀ báyìí, á máa láyé ọmọ lọ́mọ kiri lórí social media. Portable náà nìyẹn lẹ́nu ọjọ́ mẹ́ta, ìtorí pé wọ́n ti sáré rí parí jáǹtì ń trend, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọkúsọ lẹ́nu. Ẹ̀yin tó ṣe pé ẹ̀ sí níbi kó da fún yàn, àfi bí kíkà ayé èèyàn máa bàjẹ́, kó ṣẹ̀ṣẹ̀ pé ẹ̀yin nìkan ni ẹ̀yin náà. Ìgbà yín ti tán, ẹ kó sì lọ, ẹ kó rí bú lọ, ẹ pàṣẹ fún jà lọ. Time yín ti tán, time yín ti tán. Ẹ jámọ́ nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn mọ́ ẹ. Àná ibi tí mo wà lánàá, tẹ́mi àti Mẹ́gà ti ń ṣe fídíò kọ, táwọn kan sọ pé ta ló ń bá sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ta ló ń sọ tó bẹ́ẹ̀ yẹn, tí mo ṣe sọ pé olórí ibú ìyá àkàlà ọmọ ejò yẹn ni àwọn èèyàn wọ́ọ̀ṣẹ́ ni. Kò síbi tá a ti dárúkọ ní òṣè náà. Tó bá bí yín dáa, ṣé bẹ́ẹ̀ yín sọ pé boss lady wanted ni? Tó bá ti bí pọ̀rí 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 great grandfather ti yín, Dá ẹ̀yẹ wá sí Nàìjíríà tí wọn bá ní fi tẹ́pùrù wọn ẹ̀wọ̀n yín tó bá ti bí ẹ̀yìn dáṣẹ́. Mọ̀mọ́ kàlọ́mẹ́jọ Èkó dùn mọ́ bọ̀ ńlé. Mọ̀mọ́ Èkó dùn mọ́ bọ̀ ńlé. Ṣé wọn pé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, mò ń wo gbogbo ẹ̀ látọjọ́ ẹ̀. Wàhálà ẹ̀, mo fẹ́ kí fíìmù Nàìjíríà tà tán ni, ká má bàa kó orí burúkú títí wa, ká má bòkó bá pín mọ̀dà. Títorí ẹ̀ ni mo ṣe ní sùúrù. Ara mi ò gbẹ́ gbogbo wèrè yẹn. Ẹni pé mi kí lè post dáadáa gan, mi lè wá sórí social media. Mo ṣe máa ń tẹ̀ láti stay offline because ara mi ò gbà á. Boss lady tó yẹ kẹ́ máa kúnlẹ̀ fún láràárọ̀, kẹ́ máa sọ yí pé Dọ́kàsí ọkọ mi, ó ṣé o, yóò dà fún ọ, yóò bá àtọ́jú ẹ ti lọ ìlú èbó náà, èdè òkúrò lẹ́nu yín, ara yín ò jọ̀lọ̀, gbogbo òkà yín lélẹ̀ ṣàkìtì. Ṣé ẹjọ́ ṣe ń wa pákí lọ́hùn ni? Ẹ̀yin tẹ̀ wọ́n lábúròdù ṣọ́ tún wa pákí lọ́hùn ni? Báwọn gbogbo yín, gbogbo òkà yín ṣe rí bẹ́yẹn, ẹ̀ fresh, ẹ̀ fresh. Bó ẹ ṣe wá rí báwọn, ṣé bó ṣe máa ń rí lọ́hùn nù? Ẹ ṣe wá rí báwọn, èdè ẹnu yín náà yàtọ̀ sí tàwátàwá lé àwátàwá lé gan. Àìṣe mú jáde jù yín lọ, àìṣe mú jáde jù yín lọ. Ìyá ìyá àgbàyà àgbàyà, olè olè abaniláyé jẹ́, ìyá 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 olórí ibú. Tẹ́ ẹ bá ṣe orí ibú, irun òbó yín la máa fi fà yín. Ìyá olóbò tí kò lò, ìyá ìjára bùkà ayẹlẹ ló bẹ tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀dìyẹ ti wá tẹsẹ̀ bọ́ báyìí. Kí ló fẹ́ fi blackmail mi sìn? Kí ló fẹ́ fi blackmail mi sìn? Ẹni ẹlẹ́ni tó ń tag, má tag pé mọ̀dà sórí burúkú ẹ̀ mọ́. Gbogbo èèyàn lọ́mọ̀ pé lórí burúkú ni ẹ, wọ́n kàn manage ẹni, wọn ò fẹ́ kó bá yé àwọn jẹ́ ni. You never loved her, yóò fò, you never loved her. Ẹ mọ̀ ìgbà tẹ́tí fẹ́ subject wọn sí bully ni, tẹ́tí máa blog wọn, ẹni pẹ́pẹ́ iṣẹ́ o, ẹ lọ sí Tanzania o, ẹ dé wọn ò kí yín o, ṣọ́nà yín ṣẹ́ ṣọ́ fi lẹ́tà pè yín, ṣe bẹ́ẹ̀ service lẹ́ bá lọ, ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ màṣírí wọn lẹ́ṣẹ̀ lọ. Àbí pé mọ̀dà náà báyé yín jẹ́ náà sọ yín pé ọmọ yín tẹ́ ẹ mú lọ kó má rọ́kọ lọ́hùn o, ẹ mú lọ Tanzania, ṣe rògbọ́n pé ọkọ ní Tanzania ni? Ọmọ tó má rọ́kọ lọ́hùn, ó má jọmọ alálùbáríkà ni, ó má níwà ni, ó má ṣe rí mọ́yàn ni. Ọmọ tó rọ́kọ lọ́hùn, ṣé bọ́mọ yín ṣe rí ló ṣe rí ni? Ọmọ òun náà wá máa lẹ wig, ọmọ yín máa lẹ wig, ó bẹ̀rẹ̀ sí nílẹ̀ láti bí báyìí, ó lẹ̀ láti bí báyìí. Ṣá mo wò pé ṣáà ìlú èbó làwọn eléyìí náà ṣá, àwa táwa lẹ́gàn ayé wo rí báyìí, orí ní burú ni tiyín ta dànù ni. Àwọn olè ń fi wé halẹ̀ mọ́ ẹ, igi àṣẹ, igi kí ẹ jẹ́ ń gbẹ́sẹ̀ confirm jáde fún yín. Àbọ̀lórí burúkú ni yín ni. Ẹ jẹ́ lọ sínú ọjà mi yẹn, wàá rí kinní kan bẹ̀, wọ́n ja ejò sí báyìí bá mú. Ẹ jẹ́ fàṣẹ hàn yín, ẹ jẹ́ fi gbẹ̀tugbẹ̀tu hàn yín. Orí yín burú, igi tẹ̀ ń jẹ lẹ́nu ní igi àṣẹ tá ń ṣoògùn fún ọ. Àbólórí burúkú ni yín. Tá ń ṣoògùn fún ẹ? Ta ni babaláwo ẹ nílẹ̀? Ta ni babaláwo ẹ nílẹ̀? Ìyá kà lọmọ ejò, orí ẹ̀ burú láì, ìwọ ọ̀kà burúkú yìí. Fídíò mama síta kan ló ń fly kiri tó sọ pé ẹni káwọn ọ̀run ayé assassin sáwọn kan. Ẹ bá yé àwọn èèyàn jẹ́, ẹ máa fi tún títí yín ṣe. Ẹ̀yin olórí burúkú kàí. Ẹ rí, mo ṣe já ni, mo ṣe já ni. Gbogbo ẹ̀yin tó máa ń sàkàmàjẹ tẹ́lẹ̀ bóyá lógún kò lógún kan ní kankan. Ewé gbígbẹ ò kí ń ṣiṣẹ́, ewé gbígbẹ ló ń tà. Wọ́n wọ́n tó bá máa bá send ẹ̀, wọ́n máa package ẹ̀ fún ni pé ewé eléèlélẹ̀, ewé eléèlélẹ̀. Ẹ da gbogbo ewé tó wà lórí igbá ẹ̀pọ̀ kẹ́ni kó wá ṣàtọ̀ sọ́tọ̀ọ̀tọ̀. Kò mọ́ṣẹ́, kò mọ ewé, irọ́ ni, sàkàmàjẹ ni. Ẹ jẹ́ kó máa sàkàmàjẹ yín, kó máa lù yín jìbìtì. Ẹ jẹ́ kó máa sàkàmàjẹ yín, kó máa lù yín jìbìtì. Ẹ wò, ẹ rí pé mo ṣẹ̀ tú ni ọjà tí mò ń tà ni, torí olórí burúkú yín ni mi ṣe tà mọ́ ni mo ṣe kó ṣẹ́ ti rí. Ẹ jẹ́ kó máa sàkàmàjẹ yín. Ẹ ti rí, ṣé ti rí, ṣé ti rí? Ẹ o, tó bá fi irú eléyìí ṣépè fún yàn, ó lè mú yàn, orí ẹ̀ ti burú. Àwọn olórí ibú àmẹ̀bọ̀ á tún wá gé bíbà ìbẹ́yìn, á tún sọ pé alábìkẹ́ ń gbé kinní sẹ́nu, ó ṣòfò ni. Ṣé o ti rí? Ó yá, wá bá mi dá padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ kó máa sàkámà jẹ yín, kò lógún, kò lógún, ó rèé, kò lógún, kò ní nǹkan kan. Ta ló sọ pé ìwọ ọmọ yìí ò dẹ̀ rọra? Ẹjọ́ tẹ́ ẹ bá lè dún kúrò bí ẹ kórìí burúkú yín lọ, kẹ́ ẹ kó ṣì kúrò bí báyìí. Tí ẹ bá lè dúró síbí, tí ẹ bá lè match up pẹ̀lú energy tó wà bíbà, ẹ kórìí burúkú kúrò bíbà. Ẹ ìwọ ọmọ yìí ò dẹ̀ rọra, òfò kọ́ wo ojúmọ̀ tí ẹni tó pa tí ò lè jí, àti wípé kan ìyá àkàlà ọmọ ejò, ikú mi ò sí lọ́wọ́ ẹ̀. Mélòó lára ẹ? O ò lè pè mí. Mélòó lára ẹ? Ìwọ tó ṣe pé lọ́jọ́ kìíní àná tí Fáráò lérí mọ́ ẹ, tẹ́ ìjọ lérí mọ́ra yín, ọjọ́ mélòó ló fún Fáráò? Ọjọ́ mélòó ni Fáráò fún ẹ? Agbede méjì ayé àtọ̀run kọ́ ló ti padà. Ó kú tán, díẹ̀ ló kù. Ó kú tán, díẹ̀ ló kù, díẹ̀ ló kù. Ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ní gbé kiri, tó bẹ̀rẹ̀ sí ní mélòó lára ẹ? Ìwọ lẹ́mi Fáráò ni, ìwọ lẹ́mi Fáráò ni. Tabayé ń sọ̀rọ̀ Fáráò, ìyá aláyẹ̀ ẹ ló jẹ́ ìyá eléwé gbígbẹ. A máa kọ́ gbẹgbẹ ẹ wò, ewé kan lélẹ̀, ewé kan lélẹ̀. Tó o dá mọ̀, ó dá mọ̀, ó dá Mọ̀ ewé kan lélẹ̀, ewé kan lélẹ̀, ó dá mọ̀. Ìyá àjàrà bùkà ìka lọ́mọ ejò, kí lorúkọ tó tẹ́wé ń jẹ́? Ṣé ìwọ mọ orúkọ tẹ́wé ń jẹ́? Ewé tó fi ń scam àwọn èèyàn lórí social media, ṣé o mọ orúkọ tó ń jẹ́? Ṣé o mọ orúkọ tẹ́wé ń jẹ́? Ìyá àkàlọ́mọ ejò kò mọ anything, ó kàn ń lù yín ní jìbìtì ni, kò mọ anything. Nígbà òfẹ́ kú lọ́jọ́ kìíní àná, ó ṣe ṣe oògùn kó ṣe gbogbo ẹ̀ tó sọ pé ó mọ̀ ọ́ ṣe tó fi ń rú ẹ̀ kiri hospital. Nísìnyí náà lórí life kìíní ẹ̀ náà, tablet kọ́ ló máa ń lò. Ebe olóòmewé ọmọwé ọmọwé omegbò, ìwọ ló máa yí ọmọ ọlọ́mọ bàjẹ́. Àtọ́jọ́ ẹ̀, ara ni ọ̀tá mi ni, ara ni ọ̀tá mi ni. Boss lady ò ní jẹ́ kéèyàn sọ̀rọ̀, boss lady ò ní jẹ́ kéèyàn sọ̀rọ̀. Boss lady máa sọ pé don't see anything ni, don't see anything ni, stay away from it. Ẹni tó ń ní lára tó ń pè ní aṣẹ́wó, ṣé boss lady ti dórú okó tí wọ́n dó? Òbó boss lady mélòó lórí social media? Òbó yín mo save ẹ̀sìn jọ sórí fóònù mi. Òbó ọ̀hún gan, ó wà very very disgusting. Òbó boss lady mélòó ló ti rí kiri tó ń pín kiri? Ṣé ẹ ti rí kí boss lady máa ṣe bí olórí burúkú, kọ́ máa ṣe show, kọ́ máa ṣí tán báyìí ni? Ṣé ẹ rí kí boss lady máa ṣí òbò lẹ̀ lórí live ni? Ṣé ẹ rí kọ́ máa ṣí òbò lẹ̀ lórí live ni? Ẹ mọ iye fídíò tí mo ti ṣe fún yín tẹ́lẹ̀ ni. Ìgbà tí mo dé láti kirikiri, tí mo rí pé àpàdé ni boss lady àti ìyá yìí o, ó ní mo sáré lọ delete gbogbo fídíò yẹn kó má bàa wú jáde. Kápẹ́ mo mọ̀ pé ọjọ́ èní máa wáyé ni màá hide ẹ̀ ni màá padà release ẹ̀ báyìí. Olórí burúkú wo lélẹ̀? They don finally drag you into fracas. Franca àbí kílẹ̀ ń pè? Tó bá bully yẹ ẹ má sọ̀rọ̀ padà, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú. Ah ah, kíákíá, hello, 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 mi fẹ́ dárúkọ ẹni ẹlẹ́ni sí kinní lórí nítorí pé wọ́n fi wa nínú fíìmù ogúndẹ̀wádé bá yé yín. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sórí burúkú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè nígbà tó yẹ ẹ̀sán kan tó ń ka yín lára síta. Ẹ mo ti message ẹ̀ rí pọ́nmọ́ mi kan fẹ́ ṣe fíìmù, kò gbà, ó ní kò tí ì sáyé báyìí. Nígbà tó wá máa múyàn sí fíìmù, ó ṣe jẹ́nu odó ló ti lọ múyàn sí fíìmù. Ìyá òfò, ọmọ lórí rẹ̀ wo ló wà lọ́dọ̀ yín? Ọmọ lórí rẹ̀ wo ló wà lọ́dọ̀ yín tó lè lò fún nǹkan? Ọmọ wo ló mọ̀ kan ṣe lọ́dọ̀ yín? Èwo nínú àwọn ọmọ yín? Àwọn ọmọ ọ̀bàyéjẹ́ tẹ́ ní, èwo nínú wọn? Bá mi gbé báàgì mi, báàgì tí mo gbé jáde lánàá. Jọ̀wọ́, má worry, mi fẹ́ kó ṣó níbi kìíní, má worry, mo ti rí. Ìyá òfò, ìyá àjàrà bùkà, kọ́ kí ṣe gbogbo èèyàn lẹ́lẹ́ blackmail o. Àwọn kan wà tó ṣe yí pé tó bá ní kán pa yín, wọn ò lè mú yín dé junction bẹ́ẹ̀ yẹn. Tó bá ní kán pa yín, wọn ò lè mú yín dé junction bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ó, ẹ wò ó, àwọn ibi tíṣẹ́ ti kan èmi, òun ni mo yọ sí bíbà ni mo já script, mo yọ ibẹ̀, mo yọ sí bíbà. Iṣẹ́ ti rí ọ̀rẹ́ o, ọ̀rẹ́ second oṣù tó ń bọ̀ ló ní production máa bẹ̀rẹ̀. Orí burúkú ẹ̀ náà wà bá fi promote ẹ̀, torí mo mọ̀ pé ó máa ké síta, ó máa gbọ́. Iṣẹ́ ìwọ ló máa ta o, ìyá àkàlọ́mọ ejò, iṣẹ́ ìwọ ló ta o. Mo gbé títà rẹ̀ lé ẹ lọ́wọ́ nínú ẹlẹ́ẹ̀bá yìí nísìnyí, bí 11 àbí 12 scenes mo ní. Mo gbé títà rẹ̀ lé ẹ lọ́wọ́, ó wá dọwọ́ ẹ̀ báyìí o, ó dọwọ́ ẹ̀ báyìí o. Ẹ àtàjẹrẹ iṣẹ́ yìí, ó dọwọ́ ẹ̀ o, ìkàlọ́mọ ejò, torí mo mọ̀ pé ó jáde ókè. Ìwọ náà ló sún Fáráò débi tó délé ni yóò ṣì yá yà. Ìyá ìyá ẹ wá sọ mí dání tó ń pẹ́, tó ń pẹ́, tó ń pẹ́. Mi lè ṣe fídíò mi tí máa ṣe fídíò mi, máa tún delete ẹ̀ pé kí la fẹ́ sọ báyìí, kí la fẹ́ sọ báyìí? Ah ah, màá máa ṣe bẹ́ẹ̀. Stop it náà, ṣe é pé mo ṣe nǹkan tí wọ́n síta, tí wọ́n síta. Òun ló máa tà á. Ìyá àkàlọ́mọ ejò, iṣẹ́ yìí ó dọwẹ́ o, ajé ẹ̀ ó dọwẹ́ o. Ìwọ̀nba jẹ́ tó kù lára ẹ̀, jẹ́ ká lò ó, torí mo mọ̀ pé wàá ké síta, wàá drag ẹni tó ní iṣẹ́ yìí. Mo sọ fẹ́ni tó ní iṣẹ́ gan, mo lọ lórí burúkú ìyá àjàrà búkà yẹn, ìyá àkàlọ́mọ ejò yẹn, ó máa drag yín o. Ẹni tó ní iṣẹ́ ní àwọn ò mind. Sórí ẹni tó bá máa dúró tìyàn máa dúró tìyàn ni. Èmi wulẹ̀ ti sọ pé olórí burúkú ìyá yẹn àtàwọn group ẹ̀, ah, wọ́n máa drag yín. Mi máa fẹ́ wà láṣẹ ẹlẹ́ni ẹ̀ṣà. Ẹni yẹn láwọn ò mind kó drag àwọn ìyá àkàlọ́mọ ejò. Tó bá ti bí pọ̀rí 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 great grandfather ẹ̀dá, kó o má bá wa ta iṣẹ́ yìí. Tó bá ti bí ẹ̀dá, kó o má bá wa ta. Wàá wá sọ nǹkan tó o gbà lórí social media, iṣẹ́ tó o gbà, wàá wá sọ fún wa. Olórí burúkú ẹ̀ náà, pẹ̀lú bó ṣe sọ pé o fẹ́ràn Queen Mother tó látọjọ́ táàrí nísò ti jáde, o ò fọjọ́ kan post ẹ̀ sórí page ẹ̀. Ṣé o post ẹ̀? O ò post ẹ̀ nígbà tó o kì í fẹ́ kí tọmọ ọlọ́mọ dàbí kíkẹ́. Ó yá, outside the gate ní kò wọ́ lọ, outside the gate, wọ́ lọ, wọ́ lọ.
Wọ́ lọ. Ó sí níbi tí kíkẹ́yàn dà. Iṣẹ́ tó ń bọ̀ yìí, iṣẹ́ kékeré kọ́ o, big movie ni o. Ó dẹ̀ gbọ́dọ̀ promote ẹ o. Tó o bá wá promote ẹ, ló máa fàjẹmí àti ẹ o. Látọjọ́ tó ti ṣe The Return of Arinzo, ṣó o ní káwọn èèyàn lọ wò rí lẹ́ẹ̀kan? Fans wèrè wo tiẹ̀ ló ní? O ò ní fans, o ò ní fans, o ò ní fans. Omi ti gbẹ lẹ́yìn ẹ̀jẹ̀. Ó wá rí i pé, ah, position tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, boss lady máa tún ti ga jù bẹ́ẹ̀ lọ. Ìṣòro wá dé bá yí ẹ. Irú ìfẹ́ tí boss lady ń rí táwọn èèyàn fi hàn sí boss lady, òun ló fẹ́ kọ́ máa fi hàn sí ẹ. Ó lè rí. Kò ní yọjọ́ tẹ́ fi sunkún pé, ah, gèlè yín, ẹ ra gèlè yín o, ẹ ra gèlè yín o. Èrè orí gèlè lẹ fi ń ṣe party, èrè orí gèlè lẹ fi ń ṣe party. Tí ò bá kí ń ṣe boss lady tó drag yín, ebi inú restaurant lẹ ti fẹ́ lọ ṣe tẹ́lẹ̀. Inú máa bí màámi, inú máa bí pé promote The Return of Arinzo. Ẹni tí ò kì í fẹ́ kéèyàn ṣoríire, wọn ò kì í fẹ́ kéèyàn níláárí. Bí káyé ọmọ ọlọ́mọ ṣáà rí báyé àwọn ọmọ tí wọ́n ṣe rí ni. Ṣé dandan ni kí gbogbo ayé èèyàn rí kí báyé àwọn ọmọ yín ṣe rí ni? Ṣé dandan ni? Ṣé dandan ni? Ajá mi, ẹjẹ́ ìsinmi yóò fò yá jára búkà yẹn fẹjọ́ mi sùn. Mọ́rọ̀ mi parọ́ àwọn ọmọ ẹ pa, mọ́rọ̀ mi parọ́ àwọn ọmọ ẹ pa. Èmi tí mo wà Nàìjíríà gan, mo ìdúríjà àwọn ọmọ ẹ tó ti kọ́ lọ ìlú èbó láti kékeré. Wọn ò ṣe rí, wọn ò jọlọ, wọn ò ṣe rí, wọn ò jọlọ. Píkṣọ̀ kan náà la rí lọ́jọ́ kan tó jókòó sẹ́gbẹ̀ẹ́ bọ̀bọ̀ white kan, torí yẹn náà, orí yẹn náà rí pàlàpolo báyìí. Àwọn èbó tẹ́mì tó ń dúró, àwọn tẹ́mù tó ń dúró àwọn ọmọ yín kiri. Èbó máa dán ọmọ yẹn tó jẹ́ kí èbó gidi tó àwọn èbó tó tẹ́mù. Ọmọ yín náà jókòó báyìí, gbogbo òbó ń hàn nínú kámẹ́rà. Àwọn ọmọ ti jọ̀ya wọn tán, like mother like children, like mother like children. Ẹ ó yẹ ìwọ ló fi jẹ́ fi hàn yangàn nínú àwọn ọmọ yín. Tẹ́yìn bá lọ́mọ bí boss lady, ẹ̀ ní sọ pé ayé yín ẹ̀ ní máa lọ ṣe Thanksgiving every Sunday. Ó wù yín ni, kò wẹ́lẹ́dàá yín. Mẹ́yìn bá lọ́mọ táyé ẹ̀rí bí ayé House of TMS ball, ṣé ẹ̀yin ò ní máa ṣọpẹ́ lójoojúmọ́? Tẹ́yìn bá rí ọmọ táyé dàbí ayé mọ́mí ọba, ẹ̀yin ò ní máa ṣọpẹ́ ojoojúmọ́? Èwo ló ṣe fi hàn yangàn nínú àwọn ọmọ yín? Èwo ló ṣe é rí? Èwo ló ṣe é rí? Èwo láyé ẹ̀ lójú nínú wọn? Dọ́kàsì aṣẹ́wó, Dọ́kàsì aṣẹ́wó. Ṣé Dọ́kàsì jókòtò yín? Ṣé Dọ́kàsì jókòtò yín? Ṣé róbò Dọ́kàsì ń ta? Ṣé róbò Dọ́kàsì ń ta? Òbó yín ló ń ṣẹlẹ́yà kiri. Kò síbi àti dárúkọ yín tí wọn ò kí ń pò ṣe. Tí èmi bá ń kọjá lọ ní títì, tí mo bá lọ sí Ìdúmọ̀tà, tí mo bá lọ sọ́jà, tí mo bá ti gbọ́ Alábìkẹ́ ọmọ boss lady, inú mi máa ń dùn, mo máa ń bọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, orúkọ tó ṣe é pèèyàn mọ́ ni, orúkọ tó ṣe é pè mọ́ èèyàn ọmọ kan. Síbi àti dárúkọ yín tí wọn èèwọ̀n yín lé pé èpè pọ̀ lórí yín mọ̀mọ́, èpè pọ̀ lórí yín mọ̀mọ́. Ẹ rò bóyá mo fọ́ fún yín ni. Mi ò fọjọ́ kan ayé mi follow page yín rí. Èmi kò fowó rọlá Àbíkẹ́. Even nígbà táyà àti boss lady yìí jọ ń ṣe, mi ò follow yín rí. Ṣé ẹ ti ń ṣe live rí kẹ́rí kí wọ́n comment síbẹ̀ gbogbo ìgbà yẹn? Mi ò comment sí page yín rí, mi ò like yín rí ni. Mo hate yín with passion ni. Ajẹ́ ń gbọ́ Ọlọ́run, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. Mi ìfìgbà kan fọ́ fún yín. Nígbà táyà àti boss lady ní fall out báyìí, inú mi dùn. Gbogbo ìgbà tí boss lady sọ yìí pé I will never go for mama, mi ní reply mama, anything tí mama bá ṣe, mi ò ní down. Ó ń dùn mí, ara ni ọ̀tá mi, ara ni mí, ara ni mí gbogbo ìgbà yẹn. Ṣé lọ́jọ́ tí boss lady máa kọ́kọ́ fèsì báyìí, mo fò sókè ni, mo fò sókè ní, inú mi dùn. Ẹ̀yin tí èmi ò fọ́ fún yín rí. Energy yẹn, èmi ò like energy tó máa ń wá látọ̀nà ọ̀dọ̀ yín. Gbogbo energy tó máa ń wá látọ̀dọ̀ yín, èmi ò like ẹ. Èmi ò fìgbà kan fọ́ fún yín rí. Tipẹ́tipẹ́ èmi máa ń fún yín lépè ni nígbà àwọn yóò fò yá jára bùkà. Kò síbi tẹ́ ẹwà tó ń tòrò rí. À mo rí fídíò yín kan tẹ́ tí ń sọ yín pé à inú bàjẹ́ èèyàn lèmi ti ń jẹun. Òun náà láyé ń ṣe bàjẹ́ tí ò ní kókó. Gbogbo àwọn ọmọ inú yín tó ń lọ ìlú èbó lẹ́yìn yín, ó ti ní nǹkan tó ti gbé ṣe. Kò kí ń ṣọ̀rọ̀ I'm a millionaire, audio millionaire orí social media, audio náà I'm a millionaire. Èèyàn mélòó lẹ ti empower? Orí afẹ́fẹ́ náà láti máa ń gbọ́ mo empower àwọn èèyàn. Ẹ jẹ́ jáde kọ́ wá sọ pé ilẹ̀ empower àwọn. Gbogbo àwọn tí boss lady empower máa ń ṣe fídíò, wọ́n máa ń jáde sọ pé boss lady gave me so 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 amount. A dẹ̀ ń rí wọn níbi iṣẹ́ wọn. Ẹ jáde, ẹ wá sọ pé nǹkan tẹ ẹ jẹ́. Gbogbo àwọn tẹ́ ti ṣoore fún, ẹ jẹ́ kó wá máa jáde, torí ìrègùn la ṣe ń ṣoore. Ó yẹ ìṣèrègùn, ó yẹ ìṣèrègùn, ẹ ṣèrègùn pé gbogbo ẹ̀yin tí mo ti ṣoore fún, tí mo ti empower, ó yẹ jáde wá sọ̀rọ̀. Tẹ́ ẹ bá jáde, ayé yóò bàjẹ́ ni. Àwọn lẹ́yìn ti ṣoore fún rí, ẹ̀yin máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ẹ tó ayé èèyàn ṣe. Èmi mọ̀ tó ayé èèyàn ṣe, èmi máa ń ba tèèyàn jẹ́ ni. Tí yín yóò bàjẹ́ mọ̀mọ́, ẹ̀yin tágbà yín ò dalẹ̀. Ẹ wo mírọ̀ ni. Ṣé ẹ máa ń wo mírọ̀ ṣá? Àbí ọ̀tá ẹ bá ti wo mírọ̀, ọ̀tọ̀ nìkan tí mírọ̀ máa ń gbé wá fún yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ṣá? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe rí? Ẹ dá ẹ̀sùn ẹ̀ ṣe rí o.
Ẹ wò mí, ẹ wò mí bí mo ṣe rí à 65. Báwo lẹ ṣe rí? Ìwín lẹ́jọ́ ẹjọ́ náà kí ẹjọ́ gorilla à 65 iná kí lẹ́jọ́ ẹ̀ dá. Ẹ dàbí ìyá 105 ni, ẹ dàbí ìyá 105 ni. Ah, àwọn wèrè ọmọ yín náà wá máa sọ, ah, ageless mọ̀mọ́ tí yín ti ta dànù, tí gbogbo yín ti ta. Ẹ báyà yín sòótọ́ ọ̀rọ̀, ẹ sọ pé mọ̀mọ́ ti gbójú ọjọ́ orí ẹ lọ. Ibo ló ti rí ageless? Ageless mọ̀mọ́, ageless mọ̀mọ́, ibo ni mọ̀mọ́ ti ageless? Mọ̀mọ́ tó ti gbójú age ẹ lọ. Ọjọ́ wọn bíbẹ̀ lárí ìyá 80 tó ń ṣe birthday tó yìí dàbí ọmọ 50 years. Ẹ̀yin dàbí bí ọmọ 102, 105. Gorilla lọ́jọ́ yóò ṣì yá ìyá ìyá àjàrà bùkà. Ẹ máa rò bóyá àwọn kan bẹ̀rù yín ni. Ọmọ yẹn wọn ò fi jẹ́ kó sọ̀rọ̀. Ooo, boss lady ni o, boss lady ni o, jẹ́ ń sọ̀rọ̀ o. Boss lady ni o, boss lady náà ń kìlọ̀ fún mi o. Boss lady náà sọ pé, "Alábìkẹ́, I don't want to hear anything from you o." Àtàṣẹ́wò plug àwọn náà ní jẹ́ kéèyàn sinmi àbí kẹ́mi ìfẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀. Àwọn tó máa mú èmi mọ́lẹ̀ nìyẹn. Rò bóyá mi fọ́ fún yín ni. Ẹ̀yin ọ̀hún dà? Ẹ̀yin ọ̀hún dà? Ìbá tiẹ̀ jẹ́ ni tàwọn ọmọ yín lẹ́ẹ̀ bàjẹ́, ẹ̀ lè bà tèmi jẹ́. Ẹ tag Queen Mother jù bẹ́ẹ̀ lọ. Fíìmù ti wà ní sínímà, wọn ò lè edit ẹ̀ mọ́. Mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀. Àwọn míì tí wọn ò dẹ̀ tún fọ́ fún yín, wọ́n tún ti pè mí. Ó yá, wọ́n tún ti pè wá. Ṣẹ́rí lẹ́yìn èlé àmà bẹ̀rẹ̀ ní 2nd of May, 2nd of May. Another one tún wà, another one tún wà tó tún pè mí fún ní 20 something. So ní May, location méjì. Ṣé ẹ̀ ń bẹ́ẹ̀ ni? Ìyá ìwọ ló tajà yìí o. O gbọ́dọ̀ tajà yìí o, mọ̀mọ́ o. Bó o bá ta tiẹ̀, ó ta ni o, ó ṣòfò ni o. Torí ibi tó bá ti ń sunkún, tó bá ti ń pariwo, làwọn èèyàn fi máa wòye pé, ah, fíìmù wo ló tiẹ̀ ń sọ? Torí mọ̀mọ́ pé ó ní kò dùn. Fíìmù wo ló tiẹ̀ ní kò dùn? Àwọn èèyàn lè lọ bá wa wò ó. Ah ah, ẹ̀jẹ̀ ní gbogbo ayé ọmọ ọlọ́mọ kiri. Ẹ̀rọ bóyá nǹkan tẹ́yìn ṣe fún boss lady ó ń dùn mọ́ mi bí mi ṣe lè sọ̀rọ̀ ni. Òun ni aláàánú mi lára. Ó wá ní màmá wù ẹ́ níran. Ó tún ṣe tèmi náà fún mi ní kọ́nà. Bí mo ṣe débi premiere Return of Arinzo tí mo rí pé mọ̀dà, nǹkan tó tún kọ́kọ́ béèrè ni pé, "Alábìíkẹ́, kí ló tún dé? Ìwọ àti àwọn kan náà pè é ní yóò fò, èmi mo fẹ́ pè é ní yóò fò." Kó má lọ sọ pé, à ó sọ̀rọ̀ mi Àbíkẹ́, irọ́. Ó mọ̀ pé mi ò lè pè é lóko gidi. "Alábìíkẹ́, kí ló tún da ìwọ àti yóò fò yìí pọ̀? Àwọn kan náà pè é ní yóò fò lórí ibú kó tó lọ twist word o." Mo ní mà mí ì ṣe kankan fún wọn títorí boss lady ni. Ẹ Alábìíkẹ́, mi máa fẹ́ gbogbo wàhálà báyìí. Mo ní èmi ò ṣe kankan fún wọn. Kí ló dé tó ń fẹjọ́ mi sùn wọ́n, tó ń pè wọ́n lórí fóònù? Yóò fòye olórí burúkú. Ó fẹ́ kọ́ disclaim mi, fíìmù ti lọ. Ó fẹ́ kọ́ disclaim mi. Ó fẹ́ ṣẹ́rí yìí tó ṣẹlẹ̀ sí ọmọ aní ní ìgbà yẹn, ọmọ òṣì yẹn. Èmi lọ lórí burúkú wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí. Èmi lọ lórí burúkú wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí. Èmi náà fẹ́ kí pípadà set camera fún kó sọ yìí pé, "Alábìkẹ́, I don't want to see you anywhere near me." Ẹ ti rí bẹ́ẹ̀, mi náà dẹ̀ ṣe kọjá ara mi. Most ibi tí kámẹ́rà ti máa gbé, ẹ rí pé mo máa ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, mo máa ń dájókòó ni. Ìgbà míì gan máa wò pé ṣálábìkẹ́ ò sí pẹ̀lú pé mọ̀dà ni. Mo wà ń bẹ̀ mí ìsúnmọ́ bẹ́ẹ̀ ni. Mo wà ń bẹ̀ mí ìsúnmọ́ bẹ́ẹ̀ ni, torí àwọn olórí burúkú yìí náà ni mo rọra ń pack ara mi sẹ́gbẹ̀ẹ́. Mo rọra ń pack ara mi sẹ́gbẹ̀ẹ́ because mi ìfẹ́ kẹ́ ẹ kórìí burúkú yín, kẹ́ ẹ kó bá wúmà yẹn. Ẹ jẹ́ àwa tá ẹ jẹ́ ká máa dá wèrè wa ṣe. Ìyá èṣì màmá nana mafia mafia bo ìtọ́ṣẹ́ tó kọ́rí burúkú ẹ̀ kúrò lórí social media, kúrò. Younger generation ti take over. Mọ̀mọ́, kọ́rí ibú lọ, kọ́rí ibú lọ, jẹ́ àsinmi. Mo rántí ìgbà ìjà ìwọ àti ìjà Akeem àti ojú abẹ olórí ibú títorí pé ti mí ní ojú abẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ló ń bú Akeem fojú abẹ àbí ló ń bú ojú abẹ fún Akeem? Ló ń bú, ah, ọ̀rọ̀ yẹn pọ̀. Mo ní ṣé dìdìrì lójú abẹ ni? Ojú abẹ tó yẹ kó yàkàyàkà, tó yẹ kó yàkàyàkà àyà ẹ̀. Ọjọ́ yẹn làkímù ṣe nǹkan tó dùn mọ́ mi inú, ó bójú ẹ̀ jẹ́. Yóò ṣì tí ò sí níbi tí nǹkan ti ń dáa, àfi ibi tí nǹkan ti ń bàjẹ́ ni lòun máa ń fẹ́. Gen Z ti take over. Mọ̀mọ́, get the fuck out of social media fún wa. Kọ́kọ́ ní burúkú lọ, kò sọ̀rọ̀ gidi lẹ́nu ẹ. Lọ bá fẹ́ ṣe ṣé ọ̀nà gbẹgbẹ kan tó máa sọ ni pé ọ ní òfìfẹ́ ṣé o fẹ́ sọ pé ọ̀dọ́ mi rí? O fẹ́ sọ pé aláyé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Mọ̀mọ́, mọ̀mọ́ kàlọ́ mẹ́jọ, ayé ẹ̀ ti gbà, ayé ẹ̀ ti dàgbà sẹ́ṣì. Àgbàlagbà òṣì, àgbàlagbà òfò tó ń ṣe láńgbáláńgbá. Jẹ́ tiẹ̀ lọ fi ẹ̀ṣẹ̀ sí lórí TikTok. Orí TikTok táwọn ọmọ yẹn ò tí ì mọ̀ pé lórí burúkú ni. Ẹ jẹ́ ń sáré go live níbẹ̀. Jẹ́ ń fi ẹ̀ṣẹ̀ sí TikTok. Yóò fò ìyá àyà, ìyá àjàrà bùkà. Leave it, I'm not fighting your ball. TikTok ìwọ náà lóòdù, jẹ́ lọ fi ìyá iṣẹ́ sí díẹ̀. Èmi ò bá tiẹ̀ jẹ́. Èèyàn mélòó lẹ ti gbé sókè rí? Èèyàn mélòó lẹ ti gbé sókè rí? Ètò ayé aláyé ṣe.
Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, àwọn ọmọ yín lẹ fi ń kó bá. Torí ẹ̀ náà làwọn ọmọ yín ò ṣe níbùjókòó ayọ̀. Torí àwọn ò ṣe níbùjókòó ayọ̀, torí ẹ̀ làwọn náà ò ṣe rí ilé ọkọ gbé. Ẹni boss lady ò lọ́kọ, ó fẹ́ gbọ́ fáwọ̀. Ìyá èèyàn wo ló fẹ́yìn? Ṣẹ́yìn lọ́kọ? Ṣẹ́yìn lọ́kọ? Mọ̀mọ́ mọ̀mọ́ kà lọ́mọ ejò, tá lọ́kọ ẹ? Tá lọ́kọ àwọn ọmọ ẹ? Ilé ọkọ mélòó lọ́kọ ẹ làwọn ọmọ ẹ wà? Ọkọ mélòó náà ti bímọ fún? Ọkọ mélòó làwọn ọmọ ẹ náà ti bímọ fún? Mọ̀mọ́ kà lọ́mọ ejò. Ń bà tiẹ̀ jẹ́, ń ṣe kinní kan ní nígbà yẹn tí yín ti bàjẹ́. Ẹ fẹ́ kí tẹlomi bàjẹ́, ẹ fẹ́ kí tẹlomi bàjẹ́. Mo sọ fún Ìyábọ̀, mo message Ìyábọ̀ nígbà kan pé ọmọ mi kan fẹ́ ṣe fíìmù, Ọlọ́run máa get back sí mi. Ó padà get back sí mi. Ó ṣe wá jẹ́ pé tí Ìyábọ̀ tó bá jẹ́ pé Ìyábọ̀ sí nínú fracas, ó ṣe wá jẹ́ fracas àbí kí lẹ́ ń pè, ó ṣe wá jẹ́ pé ìgbà tí Ìyábọ̀ nídìí èèyàn nínú Odo Nation ló ti lọ méèyàn. Èèyàn wo ló lálùbáríkà lọ́dọ̀ yín, ìyá? Èèyàn wo? Èwo nù wọn? Èwo nù wọn ló lálùbáríkà? Èèyàn wo? Èèyàn wo? Ìyá ẹ̀ lóògùn, ẹ̀ lóògùn, ìyá òṣì ó lóògùn, ìyá eléwé gbígbẹ. Ewé gbígbẹ ló ń tà, ló fi ń sàkà máa jí àwọn èèyàn. Ṣé ewé gbígbẹ jẹ́wé? Ewé tó ti máa bá gbẹ láti Nàìjíríà, wọ́n bá ti bá gbẹ láti Nàìjíríà, wọ́n á bá kọ lébẹ̀ sí ewé eléèlélé, ewé eléèlélé. We don't label, we don't label. Mo díẹ̀ kó o ṣe báwọn eléwé ọmọ Nàìjíríà tó ṣe ń ṣe. Mo díẹ̀ kó o méwé kan, kó o sọ orúkọ ẹ̀, kó o sọṣẹ́ tó ń ṣe. O ò mọ anything, o ò mọ anything. Àwọn dìdìrín, àwọn òpònú, àwọn afọ́fúngbẹ́mu tó ń tẹ̀lé ẹ̀ ló ń sàkà máa jẹ. You know nothing, you know nothing. Mo díẹ̀ jáde. Mọ̀mọ́ ìkàlọ́mẹjọ, kí lè orúkọ tẹ́wé ń jẹ́? Wá sọ orúkọ tẹ́wé ń jẹ́ fún wa, kó dẹ̀ wá lórí ló nínú orí ẹ̀, kó dẹ̀ wá sọ oríṣi ewé mélòó kan, kó sọ àwọn iṣẹ́ tó máa ṣe, kó sọ ewé tó máa mú mọ́. Orí ẹ̀ yí, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti burú láì, ayé àgbà ẹ̀ láì. A máa láwọn wèrè tó máa sọ yí pé àgbàlagbà ló ń bá sọ̀rọ̀ báyìí. Kì í ṣe àgbàlagbà, olórí burúkú ni o. Kì í ṣe àgbàlagbà. Àgbà òfò tí ò bá ti fi rẹ̀ síbi tó yẹ kó wà, ọmọ kékeré máa rí fín ni o. Ẹ ṣàgbàlagbà o, àgbà òfò, àgbà tí ò dalẹ̀, yóò ṣì ìyá àjàrà bùkà, ìyá àjàrà bùkà. Mẹ́gà ń fọ́ fún ẹ, mẹ́gà ó ń fọ́ fún ẹ. Alẹ́ ìjẹta mo wá pè, èmi mo pè, èmi mo trigger. Mo ní mẹ́gà, go for her, kò ní jí òsín mi, gbára ẹ lẹ̀. Àbí mẹ́gà ọ̀rẹ́ mi, mo ní gbára ẹ lẹ̀. Mẹ́gà wòye pé kọ́ má jẹ́ pé òun ni, kọ́ má jẹ́ pé òun nìkan ni. Mọ́lẹ́mi náà ń ṣe press up lọ́wọ́ ọmọ èmi náà ń bọ̀ ń ta. Gbára ẹ sílẹ̀, tẹ̀ ẹ́ sójú wèrè, tẹ̀ ẹ́ sójú ẹ̀, yóò fò. Kò ní dá fún ẹ tó bá gbé voice note mẹ́gà síta. Voice note mẹ́gà kò ní dá fún ẹ tó bá gbé síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé Alábìkẹ́ ó rí màmá fi, kò ní dá fẹ́yìn náà. Gbogbo àwọn tó jù yá lọ ni màmá lọ́run náà rí fín. Ṣé Tinubu ń ṣẹgbẹ́ mọ́mọ́? Tinubu ẹ̀ ṣẹgbẹ́, ojoojúmọ́ ló dẹ̀ fi ń bú, ló fi ń rí fín. Gbogbo àwọn tó jù wọ́n náà lọ níwọ́n náà rí fín. Ẹ ìwọ náà ráṣíwájú fín, jáwà náà rí ọ̀fin, yóò fò. Ìyá ìjára bùkà, jáwà náà rí ọ̀fin. Kó o tiẹ̀ lè fèsì àwa tí ẹ̀ fi boss lady ilẹ̀ díẹ̀ náà, yóò fò. Ìyá àjàrà bùkà, ìyá táyé ti bàjẹ́, ìyá táyé àwọn ọmọ ẹ̀ ò lójú. Ìwọ sọ pé wàá cancel tèmi, ìwọ ń ṣọ́ page tèmi ni. Bí mo kọ́ update wà níwọ ni mò ń bá wí, tìtorí tiẹ̀ mi ò ní freedom of posting. Tí ó ta dànù ni, tí ó ta dànù ni. Ọ̀rọ̀ bóyá, ọ̀rọ̀ bóyá, ọ̀rọ̀ bóyá tìtorí títí ẹni mo ṣe dákẹ́. Ọ mọ̀ pé mo láwọn tó ń sọ pé kí n dákẹ́, kí n dákẹ́, kí n dákẹ́. Ọ mọ̀ bẹ́ẹ̀, ara mi ò wá gbà mọ́. Mo ti ní ọjọ́ kan màá jáde ṣóò ní boss lady máa rí àwọn èèyàn ṣàtẹ̀ tí máa kọ́kọ́ rí iná kí boss lady tó sọ yí pé kí n delete ẹ̀. Mo ti ní ọjọ́ kan, gbogbo bí boss lady ṣe ń sọ Àbíkẹ́ don't talk yìí, màá jáde. Yóò ṣì ìyá àyà wọ́n wọ́n. Èmi ẹ̀ ṣaláàlú èbó, èmi ẹ̀ ṣaláàlú èbó, Nàìjíríà lèmi wá o. Má sọrí ibú rẹ dọ́dọ̀ mi o. Wọ́n tí mo bá ní any scratch, any scratch tí mo wá make consultation, ọmọ pé onífèsì ó dàbí àmúbọ́ tí ò lójú, àmúbọ́ tí ò lójú gan aṣọ kan fún un. Bí mo ní scratch mọ́mọ́, bí mo ní scratch, scratch ni mo sọ, small scratch, kí n wá béèrè sí, kí n sọ pé ṣé lágbájá ọmọ alágbájá, ọmọ pa àmọ́ orúkọ tiẹ̀ ló wà nídìí nǹkan tó ṣẹlẹ̀? Tó bá níwọ̀ ni ó ṣorí ibú ni, ó ṣòfò ni. Màá bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà, màá bẹ́ẹ̀ náà tó bí owó. Anything tí bá tún fẹ́ ṣe fún ẹ, màá tún set camera, màá tún jẹ́ kó mọ̀ pé ó yá o, nǹkan tó ń bọ̀ wá fún ẹ báyìí, ibi báyìí ló ti ń bọ̀. Oògùn wo ló ní? Wọ́n láwọn ò gbọ́dọ̀ ṣèkà ni, àwọn ò gbọ́dọ̀ ṣèkà ni. Wọ́n àtàwọn akọ́sáré fi blender lọ. Ṣé pọ́ọ̀sì mi wà bẹ́ẹ̀ yẹn? Ẹ wọ́n sáré rata fún mi ká fi blender lọ. Èló ló wà ní pọ́ọ̀sì?
No, don't drink garri in the morning. Fún lówó kó lọ ra biscuit. Èló ló wà ní pọ́ọ̀sì mi? Dúró, lọ́ra sọ pé mo máa transfer fún wọn. Má mú cash, cash òpó àbí? Má mú, má mú. Lọ́ra ta 2,000, sọ pé mo máa transfer sí wọn. Yọ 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 yóò fò. Ah ah, a ṣe ṣọ Dọ̀kásì o, Dọ̀kásì kí ló rà ń gbẹ? Kí Dọ̀kásì rà ń gbẹ? Ìyá àjẹ́, kí Dọ̀kásì rà ń gbẹ? Nígbà ó bẹ̀rẹ̀, wọ́n tún wá join live chat yẹ. Màmá, anything tí mi bá ṣe fún yín, ẹ má bínú. Inú kan tí ń bí mi, gbogbo bá ṣe ń sọ pé ẹ má bínú, wàhálà ẹ̀ kí ni ẹ ti ń bí mi inú pé ah, báwọn bọ́sì lè ti ṣe ń ṣe báyìí náà. Màmá, ẹ má bínú. Níbi tó ti ń sọ ẹ má bínú yẹn náà, ó tún bú wọn o, ó tún bú wọn o. Ẹ má bínú màmá, màmá, ẹ má bínú. Àmọ́ ẹ má bínú yẹn ò tú ẹ. Nǹkan tó wà nú ẹ ló ṣàfẹ́ ṣe. Ṣé orí pé wá padà ṣẹ̀sìn báyìí? Orí pé ó tẹ́ ẹ̀sìn wọn ló tún jù báyìí lọ. Màmá Nana Mafia ìkàlámẹ́jọ, ẹ̀sìn wo ló tún ju eléyìí tó tún ṣe lọ? Mọ̀mọ́, mọ̀mọ́, ọmọ ṣẹ̀sìn o, ọmọ ṣẹ̀sìn lọ́wọ́ onílé, ọmọ ṣẹ̀sìn lọ́wọ́ àlejò. Orí pé o ti tẹ́, orí pé àfọ́ fún ẹ, orí pé ọ̀já mọ̀ kankan. Kóun náà rà ẹ YouTube báyìí náà. Wọ́n lọ rán àwọn bandits sí bí ẹ̀yà Gàmbàrí kí wọ́n lọ yọ eyín ẹ̀. Bó o rányàn sí mi, àní mo repeat, bó o bá rányàn sí mi ipe kí wọ́n ṣe anything tí ìwọ wá bẹ̀rẹ̀ sí, èmi ò ní máa bẹ́ẹ̀ guess o, èmi máa dorúkọ ẹni o, èmi máa bí fálẹ́rẹ̀ ni o. Tí mo bá fi lè bẹ̀rẹ̀ sí, tí wọ́n fi wá sọ yí pé ìwọ ni àti ẹ ó ta ni, tí ó ta, tó bá fi lè sọ pé ìwọ ni, màá fi ẹ̀ lákàlàkà. Wọn ò láta. Ah, kí la wá fẹ́ sè? Ṣáta tí wọ́n tó bẹ́ẹ̀, wọ́n ṣe láta ni. Ibo náà tó ti ń tata? Ṣé owó wà lákàntẹ̀? Àwọn cash tó wà lọ́wọ́ ẹ̀ lánàá kan, èló ni? Òkè ó yá, yá mi 2,000 lọ ra ta lọ́dọ̀ yà sínú. Bó o rányàn sí mi, ẹ̀yin èèyàn, ẹ má fọ̀, èmi ò bẹ̀rù ẹ, èmi ò bẹ̀rù. Ó ní pé mi ò bẹ́ ṣe faceless. Ó ní pé ó rọ́jú títí tèmi. Tó bá bí pọ̀nrí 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 great grandfather jáde, tó bá bí dáa ẹ ẹgbẹ́ jọ kúrò bí kẹ lọ́ra kọ́ tẹ́ fẹ́ rà. Tó bá bí ẹ dáa ni mo sọ. Tí ẹ rányàn sí mi, kọ́kadà kan tiẹ̀ kúkú kókàn sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ mi free, kí wọ́n pé kí ló dé, kí ló ń ṣe àwọn eléyìí, kí wọ́n béèrè kọ́ má ṣe anything o, kókàn sáré jù, kí wọ́n lọ confirm pé àbí ọwọ́ olórí burúkú yóò fò ìyá àjàrà búkà tó máa kó sí polybag wálé láti ibi tó wà, àbí àbọ̀ òun ló àbọ̀wọ́ ẹ̀ ní kíní wà, àbọ̀wọ́ ẹ̀ ló wà bẹ́ẹ̀ wà wá gbà. Ìyá olórí burúkú yóò fò. Time wo ló fi ń ṣiṣẹ́? Iṣẹ́ wo ló ń ṣe? Ewé fake tó ń tà, iṣẹ́ òṣìṣẹ́, ó lè sámà, ó ń lu àwọn ọmọ Nàìjíríà ní jìbìtì, kò lóògùn, kò mọṣẹ́, kò léwé. Ó yá, gbogbo àwọn tó ti ṣiṣẹ́ fún, tíṣẹ́ wọn ti dáhùn, ó yá, testimony afẹ́ rí. Nǹkan tí òṣè fẹ́ rí Sisi Alágbo sójú nìyẹn. Ọmọ inú ẹ, ọmọ inú ẹ, ó ń ṣiṣẹ́ fáwọn èèyàn, àwọn èèyàn ń lóyún, wọn ń bímọ. Ọmọ inú ẹ, ọmọ inú ẹ, ó ń ṣiṣẹ́ fáwọn èèyàn, àwọn èèyàn ń lóyún, wọn ń bímọ. Èèyàn mélòó ló ti lóyún tú ẹ? Ó lè Aisha náà nìyẹn, ọmọ kékeré, ọmọ inú ẹ, ọmọ yẹn, testimony tó ń wá látọ̀dọ̀ ẹ. Olè tó ń pèèyàn lólè, olè ìyá àjàrà búkà, olè, olè scammer, olè. Ẹ bá mi kí gbé olè, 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 olè. Ó parọ́ kú, àbúrò èṣù alẹ́ lè máa parọ́. Èṣù á dẹ̀ ṣe, ah, ṣé mi mo train eléyìí báyìí? Èṣù ń kọ́ṣẹ́ lọ́dún ẹ̀ ni, èṣù ó ń kọ́ iṣẹ́ ní ọ̀dún ẹ̀ ni. Come for me, make I come for you again. Olórí burúkú aláyé bàjẹ́, ìwọ títí ẹ ti ta, ìwọ tó jámọ́ nǹkan kan nínú ayé. Go and buy what you want to buy now. Ẹ 100 naira. Oya, go. Don't buy sweet o.
Buy tea.
Eh?
I want to buy tea.
No, buy biscuit. You said you are hungry. Buy biscuit. Good boy. Abi buy chin chin. Oya, go.
That's it. I want to buy chin chin.
It's chin chin. Oya, go.
After I buy tea, I chin chin.
Yes. Olè mẹ́ta, ó yẹ pariwo olè ìyá kàlọ́mọ ejò, olè, olè oníjìbìtì. Èmi mọ̀ nǹkan tó ṣe lọ́dún yìí. Ó yá, gbogbo ẹ̀yin tí Ẹ mọ reason tó ṣe ń wá fún boss lady. Wàhálà ìmọ̀ nǹkan tó ṣe ń wá fún boss lady. Ṣé rí? Ah, boss lady mi mọ bí tán ti rí grace wọn ní ọdún yìí nìkan. Ẹ wo iye advert tí boss lady ti gbà, ẹ wo iye advert tó ti gbà. Ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn, boss lady tún máa kọ update, new advert alert, new advert alert. Ṣé ẹ rántí? Ó fẹ́ má sọ sẹ́ẹ̀ tí boss lady ò kọ new advert alert. Ìlara ti fẹ́ jẹ mọ̀mọ́ run, ó ti fẹ́ kú síbi tó wà pé sọ́mọ Dorcas nìkan ni. Engagement wo ló wà lórí page ìyá àkàlọ́mọ ejò táwọn èèyàn fi fẹ́ máa wò, táwọn èèyàn fi fẹ́ wá polówó lọ́dún ẹ̀? Engagement wo ló ní ìyá àkàlọ́mọ ejò? Ó wà wò pé ah ah, Dorcas ní gbogbo wọn fún ní advert, Dorcas ní gbogbo wọn fún ní advert. Ó lè ó ń ṣe scam ewé, ó ń dáwọn èèyàn pé òun mọṣẹ́, ó mọṣẹ́, ó mewé, ó megbò, ó mọṣẹ́. What? Ó wọlé. Ó mọṣẹ́, ò mewé kankan. Ìyá àkàlọ́mọ ejò ń lọ àwọn èèyàn jìbìtì ni. Scammer 19. Olè, ẹjọ ẹjọ, kó lè yẹ máa lọ ní comment section. Olè, má bọ̀, má bọ̀, mo wà bíbá, má bọ̀. Wọ́n ní kó fún mi kí a fi ṣe òkè tí dáàdì.
So wọ́n ní pé kí n kọ́kọ́ wípé mistake àkọ́kọ́ yẹn táwọn ń bẹ̀rẹ̀ sí Wọ́n ní instead of kọ́kọ́ kí kọ́sì Adó-Odò Ọ̀tà lọ́kọ̀ sí instead of woman leader Adó-Odò Ọ̀tà.
Ẹ́? Ah, wọ́n gbé gbogbo kíní fún Adó-Odò Ọ̀tà nìyẹn níṣẹ́ kó jẹ́ pé àwọn
Ẹ o, instead of woman leader.
Courtesy woman, ṣé mummy ni woman leader ni?
Ẹ àwọn woman leader Adó-Odò Ọ̀tà, so instead kọ́ wa kọ pé woman leader Adó-Odò Ọ̀tà, ẹ Adó-Odò Ọ̀tà.
Courtesy Adó-Odò Ọ̀tà local government council.
Wọ́n ní yàtọ̀ sí yẹn pé ṣé mistake kankan méjì ṣì wà ní.
Bá mi padà irú yẹn báyìí kò ṣe é dọ́gbọ́n sí mọ́ o.
Wọ́n máa lò bẹ́ẹ̀ náà lẹ́yìn tó bá fẹ́ tún kinní yìí ṣe.
Ṣé o mọ̀ nǹkan tí mummy máa ṣe? Ẹ eléyìí wà òkè. O mọ̀ nǹkan tí mummy máa ṣe? Ìgbà tó ti ṣe pé wọ́n ti kọ́ pé Adó-Odò Ọ̀tà constituency chapter yẹn, kíní group wa fún, you understand? So fún eléyìí báyìí nísìnyí, wọn ò ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ti ṣe. Wọ́n máa dáwó nínú group ìpè àfẹ́ ṣe banner. Ṣé o ti understand? Wọ́n máa dáwó nínú group banner, so máa jẹ́ pé owó tí wọ́n padà sí wọn lọ́wọ́, wọ́n máa tún ànádá aṣọ wọn ṣe lórúkọ títí wọn. Ṣé o ti understand nǹkan tí mo sọ? Nǹkan tí mo sọ yẹ, tí mo bá ti ṣe show tán nísìnyí, mo máa padà wá kúrò ń bẹ́ẹ̀, torí ìyá olórí burúkú kan mò ń bú. Má jẹ́ kó gbé ojú ẹ mọ́, má jẹ́ kó gbójú ẹ mọ́. Olórí ibú ìyá àjàrà búkà kan mò ń bú. Ṣé o ti yẹ nǹkan tí mo sọ yẹn?
So tẹ bá ṣàṣetẹ̀ ń bọ̀.
Ẹ mò ń bọ̀ wá bá wọn, mo máa wá bá wọn. Mo fẹ́ sáré fún ìyá òfin ìjẹ díẹ̀ ni. Ta ló bá wọn ṣe?
Ọmọ ìmáàmù wa.
Ẹ ló gbà?
8,000.
8,000 kò mú wa dúró kíní tó fẹ́ báyìí. Ṣọ́ ń nà pa ni? Wọ́n ń nà pa.
Ẹ mọ̀ pé ọlá pé ẹnìyẹn ti ẹnìyẹn mọ mọ́ mi ni.
Bọ́ nǹkan tó kọ fún ló kọ ò ló ṣe o.
Ẹ nǹkan tí ọ snap kí ẹ mọ̀ ó ní nǹkan tó bá wọn send, so nǹkan tó kọ síbi kìíní.
Ẹ àwọn ò yẹ̀ wò.
Ẹ àwọn òun ò sọ pé kọ́ change kìíní kọ́ tí ẹ mọ̀ pé nǹkan tó send sí, so nǹkan tó wà ń bẹ̀ kọ́ tí náà woman leader.
Òun ló wà ń bẹ̀.
Ẹ wọn wá sọ pé kó add woman leader, ẹni ẹ ti wá ṣe tán.
Kò ṣe é dọ́gbọ́n sí, kò ṣe é dọ́gbọ́n sí. Sọ fún wọn pé mò ń bọ̀. Kúrò, má lọ tiẹ̀, má wá bá wọn. Má bínú, mo ń ṣe ṣó lọ́wọ́. Ẹ má bínú jàre. Ibola bọ́rọ̀ ayé mọ̀mọ́dé náà. Ẹ má bínú. Àbí Àbí kí n ṣe banner fún mọ̀mọ́ ni? Kò kú lè wálé, kò kú lè wálé. Àbí kí n ṣe banner fún mọ̀mọ́ náà ni? Kò kú lè wálé. Ṣé bí wọ́n sọ wípé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù? Wọlé, wọlé. Mọ̀mọ́ Èkó dùn mọ́ bọ̀ ńlé, Èkó dùn mọ́ bọ̀ ńlé. Nínú ìwọ àti boss lady, àwọn ọmọ ẹni tó jẹ́ wanted nínú ẹ̀yin méjèèjì. Tó bá bí ẹ̀dá kó wálé. Ṣé bí ìlú bàbá ẹ̀ ní ilé bàbá ẹ̀ ní? Tó bá bí ẹ̀dá kó wálé. Wọ́n ti sọ di alarm, alarm tó ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. A máa lọ from Turkey to kinní kan, from kinní kan to kinní kan. Kò tẹ́rú tó tẹ̀lé bàbá ẹ̀. Tó bá bí ẹ̀dá kó wálé. Àwọn aráàlú òyìnbó ẹgbẹ́ yín tá a mọ̀, tó bá fẹ́ kọ́lé, tó fẹ́ ralẹ̀, wọ́n máa ń fẹ̀yìn délé ni. Ilé náà ń kọ́ sí. Ibo property ẹ̀ wà Nàìjíríà? Ibo property ẹ̀ wà Nàìjíríà? Olórí burúkú awádà bí àlẹ́gbà, aṣàyà bí àyà, bí àyà àyà, á jókòó sórí social media, á fẹ́ máa pàṣẹ àpàṣẹ ayé everybody, á fẹ́ máa pàṣẹ ayé everybody. Àwọn olórí búwo ló sọ ẹ́ ní màmá náà mafia? Kò ní dáa fún wọn. Mafia lúwo, orí ẹ̀ burú ni. You don't want to go? Mo ti gbọ́. Ah, it is not how far but how well. Ẹgbẹ́ tó dálẹ̀, àwọn eléwé gbígbẹ, àwọn ẹgbẹ́ eléwé gbígbẹ tó dálẹ̀, lóòótọ́ o ti dálẹ̀ ṣáájú Odo Nation, but now presently Odo Nation kì í ṣe ẹgbẹ́ ìyáláyẹ ewé gbígbẹ. I told you, whenever I'm doing video, you should not make noise. You are not mad, you not be mad in Jesus' name. Má sọ bẹ́ẹ̀ fún mọ́ náà. Ewé gbígbẹ nation, ewé gbígbẹ, wọ́n ti fi ewé gbígbẹ, wọ́n ti fi lu àwọn èèyàn ní jìbìtì tán. Kò mọ́lé wọn ò bí dá kó wálé. Ṣọ́ bí dá kó wálé ni? Wọ́n bí dá kó wálé ni. A máa fòbò ṣẹ̀ sí ṣòbò lábàṣà lórí social media. Ẹ̀rí báwo ló tiẹ̀ ṣe ṣe ìjú ẹ̀sìn ọ̀hún, ìjú ẹ̀sìn olóṣè ẹ̀ ẹ̀, báwo ló ṣe jójó orí burúkú ẹ̀? Báwo ló ṣe jójó orí burúkú o tó ń ṣẹ̀sìn lọ́jọ́ bẹ́ẹ̀? Ṣé ojú òtì yín ni, ẹ̀yin ọmọ mọ̀mọ́ eléwé gbígbẹ? Ojú òtì yín fún gbogbo fídíò bẹ́ẹ̀ dè yẹn ni? Ojú òtì yín fún gbogbo fídíò bẹ́ẹ̀ dè ni? Ah, ojú dẹ̀ ń tì mí, ojú dẹ̀ ń tì mí. Mo wò pé ah, eléyìí ò gbọdọ̀ jẹ́yà mi, màá gbé ṣépè ni. Ah, ojú tì mí. Ọkùnrin kan tún wá bá, ó tún fẹ́ ya fídíò pẹ̀lú ẹ̀, ó tún mú ọkùnrin ẹgbẹ́ ọmọ ẹ̀, ó tún yẹ, ó tún ṣe báyìí, ìyẹn tún yà sẹ́yìn fún ẹ. Olórí ikú ni ẹni ó ṣí ẹ ní ṣọ́fọ̀kọ́ ṣí ẹ ni. Àwọn èèyàn wá sí party ẹ̀, ó tún fẹ́ máa dó wọn. Ṣé o fẹ́ tún máa dókó láàrin èrò ní? Ṣó ń ṣépè fún ẹ ni? Màmá kàlọ́mọ ejò, ṣé ajá ló gé ejò ẹ lọ ni? Ìyá olórí ibú yóò fò yìí, kò wá tiẹ̀ wá sókó tó lè dó mọ́, kò síbi tó ti lè dókó. Ó ò lámùmọ́ra rárá. Tó bá ti rọ́kùnrin báyìí, ìdó ẹ̀ á máa gbé ni, á máa gbé, á máa gbé. Ṣó ń ṣépè fún ẹni? Ṣó ń ṣépè òkò fún ẹni? Ìdó ẹ̀ máa máa gbé báyìí ni, á máa máa gbé ni wì wì wì. Ṣó ń ṣépè fún ẹni? Ajá ló gé du ẹni. Ẹ lóòótọ́, ìwọ náà lọ sọ fún wa pé látọmọ 13 years ni bàbá ẹ̀ ti ń dú ẹ. Àbí ìwọ náà kọ́ ló sọ bẹ́ẹ̀? Aláṣọ jáàmù. Ẹ ṣé wọn nìkan náà wá kọ́kọ́ ń dó látọmọ 13 years ni? Ìyẹn ló wá ní kó máa ṣọrí burúkú kiri. Wọ́n ti dódódódódódó, òbó ti dàbí okó, ìyẹn ti wú báyìí, ó ti ṣe ti pòlò. Ṣó ṣépè fún ẹni? Sorry. Who is calling you? That one. That one. You don't want to go to church. Kò sí wàhálà. Ọmọ mi lóun ò lọ church o, ìwọ máa lọ ń tiẹ̀. Dandan kọ́. Dandan kọ́ ló fi ń lọ church. Àbí? Dandan kọ́. Don't cry. Wọ́n fi pa sí lọ́hùn. Ah ah. Èmi ò ríru idán bẹ́ẹ̀ rí láyé mi. Idán ti ṣe ti polo, òbó wa máa bú jáde nínú ṣòkòtò báyìí. Irú òbò òfowó, òbò bí òbò màálù wo ló ń gbé kiri? Ìwọ yóò fò, ìwọ ìyá àjàrà bùkáì. Ah! Tí wọ́n bá nìkan mọ ọ̀rẹ́, àwọn ọmọ inú yín rè. Ṣé ti rí? Ṣé ti rí? Ah ah! Àwọn ẹṣọ́ ń do ìyá, ẹṣọ́ ń do òṣì, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí bó ṣe rí. Bó láyé ń ṣe wá bàjẹ́, táyé ń ṣe wá polúkúmuṣu, tẹ́ ẹ wá rí rádaràda pa ọ́. Tá lẹ́ṣẹ̀ náà? Tá lẹ́ṣẹ̀? Tá lẹ́ṣẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ lálùbáríkà kọ́kọ́ lára ẹ̀. Ẹ̀yin táyé yín ti bàjẹ́, táyé yín ti polúkúmuṣu, ẹ tún ti, ẹ orí burúkú ayé yín, ẹ tún ti kó bá àwọn ọmọ ọlọ́mọ. Ẹ lọ bóyá gbogbo nǹkan tẹ́ ń ṣe ẹ máa mú jẹ ni. Àwọn ọmọ yín náà máa jẹ́ ń bẹ̀, wọ́n dẹ̀ ti ń jẹ́ ń bẹ̀. Tí ìwọ bá lọ́mọ táyé ẹ̀rí bí ayé boss lady, ó ní jẹ́ ká gbádùn lórí social media. Ìgbéraga yín máa pọ̀ fún wọn. Tó bá ṣe pé wọ́n ló bírú boss lady lọ́mọ, Ó yá, ṣé mo parọ́? Tó bá ṣe pé wọ́n ló bírú boss lady, pé ọmọ bíbí inú ẹ̀ ní boss lady, ah, kò sẹ́ni tó máa retí gbọ́rọ̀. Ó ní jẹ́ gbádùn, wàá máa fi wọ́n gbéraga ni. Ah, Dorcas, ọmọ kan bí 1 million, ọmọ kan bí 1 million, ọmọ kan bí odidi ìlú kan, ọmọ kan bí odidi country kan. Bó ṣe pé wọ́n ló nírú ọmọ bẹ́ẹ̀ yẹn láyé ẹ̀, bó ṣe pé wọ́n ló lọ́nà jàjàjẹ́ kó nírú ọ, kó tiẹ̀ wá ṣe pé ìkan ìkan péré nínú gbogbo ọmọ tó bí ló ní ló ya alálùbáríkà bí boss lady yẹn, láyé ẹ̀rí bí ayé boss lady. Mọ̀mọ́ ò ní jẹ́ gbọ́ràn, ò ní jẹ́ gbádùn, ò ní jẹ́ gbádùn. Àmọ́ wọ́n ní bínú ṣe rí lóbì yàn. Bẹ́ẹ̀ bá ṣe rí lóṣù, bí ayé èèyàn bá ṣe rí, bínú èèyàn bá ṣe rí ló ṣe máa determine irú èso tó máa jáde lára èèyàn. Bẹ́ẹ̀ bá lọ́mọ rẹ ni ẹ̀ nílẹ̀ fẹ́, ẹ̀ nílẹ̀ fẹ́ wá máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Aló like oko mẹ́gà mọ́mọ́ dókókù, mọ́mọ́ dókókù mẹ́gà. Ó wo àwọn fídíò birthday orí burúkú tó ṣe ni, olórí ibú tó ṣe last night fún tọ́lọ̀ bóyá ṣe birthday fóun, birthday orí burúkú tó ṣe táwọn ọmọ dáwó fún. Ṣé bó bímọ, kí lè táwọn ọmọ òṣọjọ́ òbí fún ẹ? Ẹ bó bímọ, mọ̀mọ́, ẹ bó bímọ, kí lè táwọn ọmọ òṣọjọ́ òbí fún ẹ? Àwọn ọmọ tó ṣe pé wọ́n lóyìn bọ́ níbo náà ti fẹ́ rówó ṣọjọ́ òbí? Ẹ bá wọn wèrè tó ń kó kiri náà ló máa ṣe gbogbo ẹ̀ fún ẹ. Àwọn yẹn náà dáwó jọ, owó àwọn òpè bọ̀rọ̀, owó àwọn òpè bọ̀rọ̀. For what? Owó, okay, you want to take it to church? Eh? Owó àwọn òpè bọ̀rọ̀, wọ́n dájọ́ dájọ́ dájọ́, ojoojúmọ́ náà fi ń sọ, ẹ má gbàgbé birthday yóò fò ó, ẹ má gbàgbé birthday yá jára bùkà. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì sanwó gèlè yín, ẹ̀yin tẹ́ ẹ bá tí ì sanwó fìlà yín, ìyá olórí ibú yóò fò, ìyá jára bùkà. A ní mẹ́gà lọ́jọ́ birthday ẹ̀, mẹ́gà testimony lọ́jọ́ birthday grandma, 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 grandma òfò. Tell your sister now doing something.
Next time you are going to church.
Aṣabi, Aṣabi, ṣó ti wẹ̀ ni? Ṣòkòtò ló wọ́n wọ̀ lọ.
On top.
On top. Go and check on the table now, water is there now. Ó rí gbogbo àwọn ọkùnrin tí obìnrin tó bá ti wá bá níbi birthday yẹn, mẹ́gà mi mọ̀ bóyá o notice, tí obìnrin tó bá ti wá bá níbi birthday yẹn, ó máa ń ṣe dáadáa o, ó máa ń ṣe dáadáa, kí ní òkè ń dé sí o. But tí ọkùnrin tó bá ti wá bá, tó bá ti wá kí báyìí, kí ní ẹ̀ máa dé sí ni bí àwọn olórí burúkú, àwọn òfò tó yẹ káfọ̀ bẹ gé dànù. A máa yára ni ìbẹ̀rẹ̀ lá máa ṣe bẹ́ẹ̀, lá máa ṣe bẹ́ẹ̀, lá máa ṣe bẹ́ẹ̀. Ah, mo ló lórí ibú ní ìyá yìí o. Kò sókó tí ìyá yìí ò lè dó o, kò sókó tí ò lè dó o. Ọ̀rọ̀kùnrin dòrí, wọ́n ti ṣépè fún, ajá ti gbé dán wèrè. Tó bá ti rọ́kùnrin bẹ́ẹ̀, ààrẹ ò ní balẹ̀, ààrẹ ò ní balẹ̀. Olórí ibú aláyé bàjẹ́, ìyá àfiniṣẹ̀sí ẹlẹ́sìn. Mo ti ẹ̀dúpẹ́ pé boss lady ti kúrò lẹ́yìn ẹ̀, torí gbogbo ìgbà yẹn tẹ́jọ wà, ojú máa ń tì mí, ojú máa ń tì mí. Nísìn nínú Odo Nation, ààrẹ́yàn tó fi ààrẹ́yàn tó máa jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí wa mọ́, ààrẹ́yàn tó máa jẹ́ káyé fi wá ṣẹ̀sìn mọ́, kò sí mọ́ nínú Odo Nation. Ìwọ náà ló ń kó sí wa, ló ń kó rí burúkú wa, ló ń jẹ́ kẹ́nu wá tọrọ. Ibi ọmọ gbé rí báyìí ni yóò máa dìde báyìí ni. Tó bá ti rọ́pò kò ní gbádùn mọ́ nígbà ṣe báyìí, ó ní bó ṣe máa ń ya àyà àwọn wèrè, orí ẹ̀ ti burú, yóò fò ya ìyá àyà aláìní tìjú, àfiniṣẹ̀sìn, àfiniṣẹ̀sìn. Nígbà boss lady ń bẹ̀, màmá, ẹ má bínú, anything tẹ́ ẹ bá ní mo ṣe, ó yá, ẹ má bínú màmá. Kó o ti mọ̀, kó o ti gbọ́, kápẹ́ ìwọ gán mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀, kápẹ́ o ti mọ̀ pé ó máa ṣẹ̀sìn tó tó yìí. Wo ìyá ìjára bùkà, tó bá ti bí ẹ dáa, tó bá ti bí ẹ dá, any show tó bá ti ń ṣe fún boss lady, màá máa play ẹ̀, màá máa dá padà fún ẹ, màá máa play ẹ̀, màá máa dá padà fún ẹ. Sórí tó bá yá níbi tọ́rọ̀ ń lọ ẹ̀, á sọ pé boss lady, boss lady, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ kì í ṣẹgbẹ́ woman. Boss lady, you are not this woman mate. Ó lè jù yín lọ lọ́jọ́ orí lóòótọ́. Boss lady, ẹ kì í ṣẹgbẹ́ yóò fò yí o. Ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí o. Pẹ̀lú level, you are not a mate o. Àwa tá a jẹ́gbẹ́ ní kẹ́ ẹ jẹ́ ká máa dá a lóhùn, ẹ filẹ̀, ẹ filẹ̀ fún wa. Àwa tá a jẹ́ ẹgbẹ́ ní kẹ́ ẹ jẹ́ ká máa dá a lóhùn. Boss lady, ẹ̀ ń ṣẹgbẹ́, ẹ filẹ̀ fún wa. Gbogbo nǹkan tó fi ń jùyàn lọ láyé lẹ́ fi jù lọ. Ó kàn kó ọjọ́ orí sórí náà ni. Gbogbo èjì tó kó sórí náà, orí burúkú náà ló fi ń ṣe. Wọ́n ní kéèyàn kú ní kékeré kó yẹ ni, ó sàn ju kéèyàn dàgbà kó má lẹ́dí ìyá ẹ̀rà náà. Ìyá òṣì, àgbò òṣì lẹ́gbàá, ẹ dàgbà òṣì, ẹ dàgbà yà ni, ẹ lẹ́dí ìyá ẹ̀rà náà. Olórí ibú ni yín. Ọdún ẹ ti wàá lu ẹ̀bọ̀n náà, ibo nílẹ̀ yín wà Nàìjíríà? Ilé wo lẹ kọ́? Ah, my daddy, tuale tuale. Ẹ má bínú tí mo bá ti ń sọ̀rọ̀, Díjú mi ìríran, mo ṣẹ̀ṣẹ̀ lajú wo kan. Mẹ́dẹ́ẹ̀dì ìtúwálẹ̀ ẹkùn ọkọ̀ ìyá ìjára bùkà ọwọ́ méjì fẹ́yàn kan. My daddy, ìyá yẹn fẹ́ jọ yín ni o. Ṣé kò tí ì pè yín rí pé kẹjọ ṣe kí ló máa ń pè kóòtù máa ń ṣe lórí video set? Ṣé kò tí ì pè yín rí pé kẹjọ ṣe? Torí kèrè kó sójú, ó fẹ́ jọ yín ni o, ó fẹ́ jọ yín ni o, ó fẹ́ jọ yín ni o, ó fẹ́ dọ́ dàbà sí ọ́nì ni o. Ìyá yẹn o, gbogbo èèyàn ló ń dán o, kèrè kó sójú, wọ́n ti ṣépè fún o. Ìyá òfò, ìyá àyà. Ah ah, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wà lẹ́wọ̀n ọmọ ọlọ́mọ lọ́rùn. Òun sọ fẹ́mi pé òun ṣọ́ page mi ni o. Tẹ́mi bá ṣe update fún ẹ, ta ni wọ́n tẹ́mi ò lè ṣe update fún? Ta ni wọ́n tẹ́mi ò lè fi ṣe content? Ta ni wọ́n tẹ́mi ò lè ṣe ṣọ́ọ̀fù? Mi ìfẹ́ kọ́ kọ́rí burúkú ẹ̀ bá fíìmù Queen Mother. Mo ṣe dákẹ́ látọjọ́ ẹ̀ nígbà tí mo dẹ̀ rí pé fíìmù ti wọ UK sí, Nàìjíríà ti tà, ó ti wà ní UK, mo ti lè dá ẹ lóhùn. Ó ní pé mo ti stop meet and greet látọjọ́ ẹ̀. Mo fẹ́ jáde fún ẹ nì. Ó ní pé mi ì lọ kiri mọ́, mo fẹ́ jáde fún ẹ. Mo fẹ́ kó ṣe pé time tó ti máa rí mi pẹ̀lú Queen Mother, ó ti pẹ́ sí time tí màá jáde fún ẹ. Èmi ìkà, orí ẹ̀ burúkú á dáa fún ọ láì á yàgbẹ́ láì. Ìyá àkà lọmọ ejò a máa pariwo Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó. Ó fẹ́ràn Ìyábọ̀ Òjó. Fíìmù tó ń ṣe ṣó promote ẹ̀ lórí page ẹ̀, yóò fò, yóò fò. Ṣó tiẹ̀ fọjọ́ kan gbé The Return of Arinzo sórí page ẹ̀? Tanzania tó lọ, ojú mi tó lọ ṣe, ó fẹ́ wà kan tó fi máa blog wọn ni. Nígbà tó dẹ̀ wá títí tó rí, nígbà yóò sọ pé òde wọn ò kí ẹ, wọn ò kí ẹ pé òkú rìn. Ṣó fìwé pí ẹ? Ó yá, invitation letter tó send sí ẹ̀dà pé kó wá sí Tanzania. Níbo náà ti pè é? Yóò ṣì ṣó ní o wá Tanzania? Ṣó pí ẹ? Wọn ò pè é, service ló bá lọ. Ṣó ń pè ẹ́? Ó tún mọ ó tún lọ́mọ tí ò níwájú mi yẹn, ọmọ tí ò lọ́pọ̀, ó tún mú lọ́wọ́. Ìyẹn náà lẹ wig, ó lẹ báyìí, ó wọṣọ òun náà bíi tẹ́lẹ̀ kìsà. Aṣọ tí mò ń tà gan, ó dáa aṣọ tọmọ ẹ̀ wọ̀ lọ Tanzania lọ, Tanzania lọ. Wọ́n wá jọ rí wọ́ọ̀ṣì wọ̀ṣì nígbà ìwà ń lu èbò tẹ́ ẹ rí bẹ́yẹn. Tó bá ṣe pé Nàìjíríà lẹwà, bó lẹ́ ṣe rí ná, bó lẹ́ ṣe rí ẹ̀ tí ẹ̀ jọ lọ. Àwọn ará abroad táwa mọ̀ máa ń fresh ni. Bó láyé ìwà tọmọ ẹ náà wá ṣe wá rí bẹ́yẹn? Ọmọ ẹ náà ó ti bóra tán, cream ò tún ṣiṣẹ́ fún gbogbo bíbẹ̀. Ṣé bó lóun polówó cream fẹ́ nìkan kó ṣiṣẹ́ ni? Kò ṣiṣẹ́ ni. Ìyá àkà lọ́mọ ejò, kò ṣiṣẹ́ ni. Nígbà kan náà ló fi ń bójú nìyẹn, bó tì ojú tó ṣe pé ìyẹn ló easy jù láti bó nínú ara. Ó tún bójú tì ìyẹn gbogbo sí ìwèrè ló stubborn. Iṣẹ́ ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu olórí ibú. Iṣẹ́ yìí, iṣẹ́ tún tẹ̀lé ẹ, iṣẹ́ tún fọ omi tẹ̀lé ẹ lọ sílùú òyìnbó. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, yóò ṣì yá àyà ìyá rádaràda, ìyá àjàrà bùkà títí ẹ ti ta dànù, táyé ẹ ti ta dànù, tí ẹ ti ta pa bí ti gúgúrú. Kò sí nǹkan kan tó máa ṣe. Fíìmù ti tán, fíìmù ti tán. A tún ti gba script mi. My sister Bọ́lá jókòó, òun náà sọ̀rọ̀ wọn lánàá, ó dẹ̀ tag wọn sí show tó ṣe. So èmi náà gbọ́dọ̀ sọ, kò sí nǹkan kan tó máa ṣe. Ìyá òfò ni, kò sẹ́ni tó lè manipulate mọ́, kì í ṣe mafia kankan. O ò lè trigger àwọn èèyàn against anybody. Ìgbà yẹn ti lọ, ìgbà yẹn ti tán. O kì í ṣe voice of the people o. Ò dẹ̀ ní majority lẹ́yìn. Ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti làbàṣkẹ́ṣì. Yóò fò, yóò fò, yóò ṣì yá jára bùkà láyé bàjẹ́. Jẹ́ kí n tiẹ̀ wá orin tí àǹtí Yínká ṣe fún gbà yẹn, kí n kọ́, kí n play ẹ̀ bíbẹ̀. Téèyàn bá fẹ́ ṣe show fún ẹ, orin yẹn ni. Orin yẹn ló yẹ kéèyàn máa play ṣe show fún ẹ.
Strike gold with FX
Orin yẹn yóò fò, yóò ṣì.
Spreads. Join a trusted broker today.
Ó ní group tiẹ̀, ó fẹ́ máa pàṣẹ inú ẹgbẹ́ ẹlẹ́gbẹ́. Dọ́kàsì ẹgbẹ́rọ̀, Dọ́kàsì ẹ ṣe kinní kan. Ọmọ yẹn, mo ní kó ṣọ́ra fún. Kí n tiẹ̀, kí n tiẹ̀? Ṣé wọ́n lọ ní group ní òde ṣọ́gbẹ́? Ìwọ ló fẹ́ sọ bí odidi olórí ẹgbẹ́ bó ṣe fẹ́ manage ẹgbẹ́ ni? Kí n tiẹ̀, òde ṣọ́gbà tiẹ̀. Aṣẹ́wó plug mẹ́mọ́ mi, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ń mú mi sílẹ̀ fún látọjọ́ yìí. Ó rò bóyá òun lòun níyì tó bẹ́ẹ̀ lọ́lọ́ ata yẹn. Ọwọ́ wa ló bọ́ sí.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́, ìyá ajára búkà ìyá.
Bàbá rédèrèdè bàbá.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́. Ìyá òfò, abaniláyé jẹ́.
Ṣe mí níyà òṣì.
Ó wà YouTube mẹ́jọ, ó wà YouTube. Ìwọ kan type Ìyá Àjàrà Búkà wá rí ìyá òṣì.
Orí má ṣe mí
Ìdẹ̀ra blog, orí ẹ̀ ti burú.
Ẹni ò
Ìyá 65 lèmi bá sọ̀rọ̀ báyìí. Ojú ẹ̀ fọ́, àbó ti kú nígbà tí ìyá 65 ní ayé mi lára. Ojú ẹ̀ ti fọ́, àbó ti kú, ó ti wà ní 6 feet below nígbà tí ìyá 65 tó ń frustrate mi.
Nínú ẹni.
Ẹni ò nílò ẹni.
Mọ̀ ìyẹn.
Kò lè mọ yí ẹni.
Mọ̀ ìyẹn.
Èmi tó ń pè lónídọ̀tí, ìyá Àjàrà Bùkà, àwọn ọmọ onídọ̀tí yẹn, àtọ́ bá ti sọ kí nìyẹn, ara máa ń já mi jẹ. Ọmọ onídọ̀tí yẹn, bó ṣe pè mí fún Tóyìn Abraham nìyẹn. Ọmọ onídọ̀tí yẹn, that smelly girl, that dirty girl, mo hate ọmọ yẹn, ó ti bẹ́ ju. Àtìgbà yẹn mo ti mí nìyẹn, àtìgbà yẹn ni mo ti mí nìyẹn. Èmi tó pè lónídọ̀tí ẹ̀ wọ́n bí èmi onídọ̀tí yẹn tí mo wà ní Nàìjíríà yẹn, èwo ló fresh tó mi nínú àwọn ọmọ ẹ̀? Ìyá òfò, wọ́n sún wọ́n bísẹ̀ àwọn ọmọ ẹ̀ tó ti kọ́ lọ ìlú òyìnbó láti kékeré. Èmi onídọ̀tí, èwo ló fresh tó mi nínú àwọn ọmọ ẹ̀? Wọ́ mi ìwọ bra o, ṣọ́ ti rí, ṣọ́ ti rí? Ọmọ mẹ́ta mo bí o, ọmọ mẹ́ta ló mú yàn yí àtàwọn bàbá wọn o. Ṣọ́ ti rí báwa yìí ṣe dúró? Ṣọ́ ti rí bá ṣe dúró? Àwọn ẹ̀ṣájá bí ìwọ, àìṣájá bí àwọn ọmọ ẹ̀. Mo rí píkṣọ̀ ọmọ ẹ̀ kan tí wọ́n post lánàá tó ti jókòó pẹ̀lú bọ̀bọ̀ òyìnbó tẹ́mù yẹn. Ibi ìbọn ìlọ́yún ẹ̀ dé, ibi lọ́yún ẹ̀ dé, ọyún ọmọ ẹ̀ ó pẹlẹbẹ mọ́bẹ̀ ní ibi ìbọn ìlóde, ó ti flat máa yà. Ìyá òfò, táyé àwọn ọmọ ẹ báyìí rí bí títí tèmi wàá yìí tó bá ṣe pé ìwọ gan ló bí mi, wàá lè fi mí yangàn. Yóò fò, wàá lè fi mí yangàn. Ká má ti sọ odidi boss lady ìyá tiwa, ká má ti sọ odidi boss lady ìyá tiwa. Orí ẹ̀ ti burú, orí ẹ̀ burú láì. Èwo ló ṣe fi yangàn náà? Wọ ọyàn rẹ, ṣó ti rí? Ẹ ti rí, ẹ ti rí pé ẹ rí bẹ́ẹ̀ ló ṣe dúró bẹ́ẹ̀, ẹ rí bó ṣe rí, ẹ rí bó ṣe rí. No bra nìyẹn. Tí n bá wọ bra, á bá mi kó débi. Orí ẹ̀ ti burú. Àwọn ọmọ tó ti mú lọ ìlú òyìnbó látọjọ́, èwo ló ṣe rí inú wọn? Èwo ló fresh inú ọmọ ẹ̀? Á tún ṣọ́pádà mójú náà, kò tún dà náà, kò tún dà orí àdàràdà jíni ẹ. Ó ní agbára. Ẹ̀jẹ̀ ìyá lọ́rùn àwọn ọmọ, ẹ̀jẹ̀ ìyá lọ́rùn àwọn ọmọ. Wọ́n bá ti bí ẹ dáa, kí n tún gbọ́ Dọ̀kásì lẹ́nu ẹ̀. Mọ́mọ́, wọ́n bá ti bí ẹ dáa, kí n tún gbọ́ Dọ̀kásì lẹ́nu ẹ̀. Káwọn má ti sọ pé o tún wá ṣe ṣòfò, wàá jẹ ìyà, wàá jẹ ewé ìyá, màá nù ẹ̀ ní kòbókò. Orí ẹ̀ burú lẹ́. Ó ní pé mi ká lọ́nà níbi ṣó lẹ́ni. Mo ti máa ń fẹ́ ṣe ṣó fún ẹ ti pé inú mi ò kì í dùn tí mo bá ń ṣe ṣó, wọn ò kí ń fún mi láyè. Mo já mọ́ wọn lọ́wọ́ ni.
Ẹni ò láṣọ rẹ lórí ìkọ́.
Ò láṣọ lórí ìkọ́.
Ẹni ò láṣọ rẹ lórí
Ẹni ò láṣọ rẹ lórí ìkọ́.
Kí ni a ṣe? Afaṣọ ara rẹ̀ lulẹ̀.
Ah, ọ̀rọ̀ ẹ̀ pọ̀, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ nínú orin Yínká TNT. Wọ́n lẹ́ni ò láṣọ rẹ lórí ìkọ́, á faṣọ ẹlòmíì nulẹ̀. Ẹni tí ò ní rú ẹni kò lè mọyì ẹni. Ah, ọ̀rọ̀ ẹ̀ pọ̀. Ah, wọ́n lọ faṣọ ẹlòmíì yá sí wẹ́wẹ́. Ṣé o lè nírú boss lady kó o fẹ́ ní kí tí wọ́n bàjẹ́, kó o fẹ́ bà tí wọ́n jẹ́ lórí social media? Ṣé o lè nírú Dọ́kàsì lọ́mọ? Ó ti bó ṣe ẹyọ kan péré nínú àwọn ọmọ ẹ ló lálùbáríkà láyé ẹ̀ dàbí ayé boss lady. Ṣé wàá sọ pé kí tiẹ̀ bàjẹ́? Ṣé wàá máa ṣe fún bó ṣe ń ṣe? Wọ́n láwọn ọmọ ẹ máa ń yọ pankẹ́rẹ́ sí ẹni. Skin ẹ ti weak mẹ́gà, skin mọ̀mọ́ ti weak, especially ibi abẹ́ ẹ̀ báyìí. Ìyẹn ṣe jọ̀lọ̀jọ̀lọ̀ níbi òkè tán báyìí. Ìyẹn ṣe jọ̀lọ̀jọ̀lọ̀ ni ó wá dàbí okó lẹ́gbẹ̀ẹ́ òbò. Yóò fò olóbò olóbò ₦2. Wọ́n ní kò sẹ́ni tẹ́lẹ̀ dòun tán. Gbogbo ọkọ ọmọ dídó ni ẹ̀yin lẹ́ ń lé àwọn ọmọ yín nílé ọkọ. Bóun ló kó àwọn ọkọ ọmọ yín tún ṣe ń wù yín, yóò fò.
Bí ìyá bàbá yé jẹ́. Bí bàbá bàbá yé jẹ́.
Ìyá ọ̀bàyè jẹ́ kèé sí níbi kí nǹkan ti dà. Má sọ pé àwọn kan ń jà kó wá bá wọn parí ẹ̀ báyìí. Wèrè tún máa forí wọn gbára wọn ni. Á nínú ìbàjẹ́ lòun ti ń jẹ. Inú ìbàjẹ́ tòmẹ́tò yẹn ló máa kọ́ sísàlẹ̀ o. Á nínú ìbàjẹ́ lòun ti ń jẹ. Ẹni tí ò sí ibi kí tèèyàn dáa. Ìyá òfò, ìyá òṣì. Dọ́kàsì, ìwọ ló ń bá àwọn ọmọ ẹ̀ jẹ́. Fi wá lẹ̀ jẹ́ ìyá wa bá wa jẹ́. Ìyá wa ni jẹ́ bá wa jẹ́, má dá sọ́rọ̀ ayé wa ṣọ́gbẹ́ ẹ. Fèsì àwọn ewé gbígbẹ ẹ rọra fà wá lẹ̀. Fèsì àwọn ewé gbígbẹ ẹ rọra fi wá lẹ̀. Dọ́kàsì, ọmọ tó ń pọ́nlé yìí ò ṣe é pọ́nlé, kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Fi wá lẹ̀ pẹ̀lú ìyá wa, fèsì ayé ẹ̀ ṣọ́gbẹ́. Ṣọ́gbẹ́ ẹ. Àmọ́ mi ẹjọ́ send ẹ̀ sí mi. Àmì ẹ̀ bá mi send ẹ̀. Ṣọ́gbẹ́ ẹ. Dọ́kàsì, ẹ gbẹ́rọ̀ fi wá lẹ̀, àwọn náà lẹ́gbẹ́ wọn. Ebéwé gbígbẹ nìwọ́ ni.
Àwọn náà dẹ̀ lódó nation fọ̀gọ́ odó lẹ̀ jọ́gọ́ odó ṣe odó tó bá ṣe wù wọ́n fi wọ́n lẹ̀. Ìyá wa ni jọ́ ṣe wá bó bá ṣe wù wá fi wọ́n lẹ̀. Nígbà òyà o, ẹni same person tó ti ń sọ pé Dorcas ó bá àwọn ọmọ ẹ̀jẹ̀ ni, Dorcas ó ti ń fún wọn láyọ̀ yọjú, Dorcas ó ti ń ṣe kinní kan jù, òun náà ló tún jáde. Ó ní tóun bá fẹ́ ṣí ẹ̀ ṣó wa, boss lady máa wọnú péjì òun wá, á wọnú DM òun, á sọ yí pé màmá, ẹ má fáwọn ọmọ yẹn ní visibility. Mo wo comment, mo wo show tó ṣe, mo rẹ́rìn, mo ní ìwọ, àwọn ọmọ wo ló fún ní visibility? Engagement wo ló wà lórí péjì ẹ? Engagement wo ló wà lórí péjì ẹ tí wọ́n fi fẹ́ show, tó fi fẹ́ share show wá sọ́dọ̀ ẹ? Ìwọ tó ṣe yí pé tó o bá ṣe show, tó o bá post, tipátipá ló fi ní 20 like. Ìyẹn ni wọ́n fẹ́ share. Jọ fún mi lómi, fún mi lómi. Ìwọ yẹn ló fẹ́ ṣí ẹ̀ṣọ́ wa sọ́dọ̀ ẹ̀ láti fún wa ní visibility. Ṣé wọ́n gan ní visibility? Ológun àná mà níwọ̀, ìwọ mà ti pẹ́. Ológun àná mà níwọ̀, ológun past tense mà níwọ̀. Ayé ò mà gbóhùn tiẹ̀ mọ́, ayé mà ti sọ̀rọ̀ ẹ sẹ́yìn, ó mà ti pẹ́, ó mà ti pẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní tẹ́ pẹpẹ ọ̀rọ̀ boss lady, mo máa wò pé ṣé same boss lady tẹ̀mí mọ̀ náà ni ìyá òfò ìsọ̀rọ̀ ẹ̀ báyìí, àbánọdá boss lady wà olórí ibú abaniláyé jẹ́. Ó ti wò pé títí ìdá ẹgbẹ́ ti máa tú, ó ti wò pé Odo Nation ti máa túká. A tún strong sí ní yóò fò. Wọ́n ti clean ilé, kò sí rádaràdá ní Odo Nation mọ́. Gbogbo ẹ̀yin olórí ibú ti kórí ibú lọ. Wọ́n ti clean ilé, wọ́n ti clean house, wọ́n ti clean house. Yóò fò. Tó bá ti yá, bí boss lady ṣe jólè tó ṣe lu àwọn èèyàn jìbìtì, ẹgbẹ́ tèmi náà jáde pé Alábìkẹ́ olè ní ó lu àwọn èèyàn jìbìtì. Ibà ẹ bá ti ní mo lu àwọn èèyàn jìbìtì, màá ní mo lù náà nìyẹn. Ìyá ẹ̀gán mo yìí máa lu jìbìtì, ìyá ẹ̀gán mo yìí máa rob ẹ̀. Narrative tẹ bá fẹ́ gbé jáde, ẹ gbé jáde. Anything tẹ bá fẹ́ pè mí, ẹ pè mí. Àwọn ò fọ́ o, àwọn ò fọ́ o. Ìyá ìjàrà bùkà, àwọn ò fọ́ o. Mọ̀mọ́ ìkà lọ́mọ ejò, àwọn ò fọ́ o. Anything tẹ bá fẹ́ ní mo ṣe, mo ṣe ni o. Mo lu jìbìtì, mo lù ní o. Mo jalè, mo já ní o. Mo yìí máa wá fìbọn fọ́ orí ẹ. Olórí ibú yóò fò. Alẹ́ kò dùn máa bọ̀ lẹ́ máa bọ̀. Èkó dùn máa bọ̀ lẹ́ máa bọ̀ yóò fò. Olórí burúkú ó sọ mí da kálòlò. Máa fẹ́ ṣe ṣó, máa kálòlò títorí mò ń ṣọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde. Mi fẹ́ sọ nǹkan tó tiẹ̀ máa ta bá pé wọ́n máa sọ pé Alábìkẹ́ ń bá lágbájá wí. Ìyẹn ti lọ, ó jẹ ìyá bí ni o. Àwọn náà ni o, ó jẹ ìyá ni o. Ó kà lára, sold out everywhere. Aṣẹ́wó plug ma sold out everywhere. Ó kà lára, onílára ni ìyá olórí burúkú, ìyá olórí burúkú. Kò sí bí kí nǹkan ti da, wàá máa forí ẹlẹ́ gbórí ẹlẹ́ gbórí ẹlẹ́. Ẹ̀jẹ̀ yẹn náà ló wà lórí lára olórí burúkú àmúbọ̀ yẹn. Ìkankan náà ní gbogbo yín wá. Ọ̀rẹ́ wo ló ṣe mí rí náà tó fi respect yìí pé mo máa dákẹ́ fún ẹ? Ọ̀rẹ́ kí nípa ẹ ṣe ìdí? Ọ̀rẹ́ wo ló ti ṣe mí rí láyé ẹ? Ẹni tó bá máa jẹ́ lábí Àríṣekọ́lá ló ń pè láàrẹ̀. Mo jẹ́ wọn náírà rí ni, mo gbé give away lọ́wọ́ ẹ̀ rí ni. Àbúrò tí ní mi kí wọ́n comment sí under give away sí rí lọ́ndà page ẹ̀. Ọjọ́ wo náà tó sọ pé ó fẹ́ ṣe give away, ó fẹ́ ṣe give away, kọ́ lọ fáwọn odó lówó. Nígbà tí mo máa padà béèrè lọ́wọ́ TK pé èló ló send báyìí, owó rádaràda ló send, owó tí ò wọ 200,000. Orí ẹ̀ ti burú. Ọjọ́ sọ fún ẹ pàwọ́ jẹ́lẹ́bi. Ṣé ń ṣerú give away yẹn lọ́dọ̀ tí wàá bí ká dà fún ẹ láì? Orí ẹ̀ burú. Ṣé àtọrọ owó lọ́wọ́ ẹ̀? Àwọn ìyá táwa ní nínú odó wọn ti tó wa, wọn yó wa. Orí ẹ̀ burú. Agbégbá bára dọ̀dọ̀ ẹ̀. Tá a bá jẹ́lẹ́bi, ọ̀dọ̀ àwọn mọ́mì wa la wa o. Àgbésàrà wa kọjá mọ́ṣáláṣí o. Ìyá àjàrà kúkà ibi ó gbé màlàdé ni ojú òde o. Má jojú ẹlẹ́yà dọ́dọ̀ tèmi o. Àtọrọ owó dọ́dọ̀ ẹ o. Àgbẹ̀bí wa dọ́nà dọ́ ẹ o. Àwọn ọ̀yọ́ ọdún òkè ń fúnyàn ní 5,000, 10,000. Orí burúkú tí wọ́n máa ní kọ́ máa ṣe give away, kọ́ máa pín 2,000. Wọ́n ẹ̀ pínrú ẹ̀ ní odò o. Ìyá àjàrà búkà, gbórí burúkú ẹ lọ o. Ó ti lọ. Hello Jeff, ó ti lọ. Ó yà dálé náà nà. Ṣé bí ìgbà kó fẹ́ sí ọbẹ̀ kó ata yẹn lé náà, kọ́kọ́ depo sí, kó data sí i. Ṣó pọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ kọ́ ló lọ́nu blender? Ó yà dá òkòpọ̀ ata tí wọ́n. A ní kẹ́ ẹ lè mọ bí ìyá olórí burúkú ìbò ṣe rí. Ẹ jẹ́ kí n bọ́ sí brain yín. Ìyá òfò yìí, mi ì mọ bí ṣóòtì tí kẹ́tì sọ pé àwọn padà ṣe. Àtìgbà yẹn ni mo ti mọ̀ ní tí kẹ́tì sọ pé ẹlú Alábìkẹ́ àbò wa gbà mí ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni Ṣé rí ọjọ́ tí ìyóòfò yẹn tó fún tó sọ wípé TK send account number kó lọ bá mi ṣe giveaway fáwọn odó, wọ́n fẹ́ fi inú TK lẹ́nu gbọ́rọ̀ ni o. Nígbà tí TK wá send account number sí ìyóòfò yẹn, wọ́n send owó. Nígbà tó yá, ẹ bá pe TK lórí fóònù, ẹni ẹ̀ ló TK, mo miss call ẹ. TK wá ní mí ìpè yín, mí ìpè yín mà nọ́mbà ní àmọ́ rògbò yín ní nǹkan tó fẹ́ sọ fún mi ní títorí 185,000 àbẹ́lò ló send. Ó lè ti rí i pé ìgbà yẹn TK àti boss lady wọ́n ní issue, so ó fẹ́ fìyẹn wọlé sí TK lára. Ó mọ̀ wípé TK, when it comes to boss lady, she is loyal to the core. Ó fẹ́ fìyẹn wọlé sí TK lára kí TK lè sọ wípé, "Ah ma, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀." Yóò ṣì yá àyà, ó máa máa wá information kiri, á máa tẹnu bọlẹ̀ kiri bí kò máa lọ rí èèyàn méjì pọ̀ ni. Ó náà lọ ṣe iṣẹ́ ló sọ pé mega mo notice pé ọmọ alábìkẹ́ yẹn òun copy ẹ̀, òun ṣe lára alábìkẹ́. Yóò fò kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀ túlétúlé. Tó bá copy mi, ọ̀rẹ́ mi ní gbẹ́nu sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbé gbogbo burúkú ẹnu ẹ̀ sọ̀hún, má túlé wa. Ìyá tí ìyá tá gbé òtó lé àgbà túlétúlé yóò fò kí ló kọ́ ẹ̀? Ó copy mi, ọ̀rẹ́ mi ní no concern you. Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbé burúkú ẹnu ẹ̀ sọ̀hún. Kọ́ máa lórí èèyàn méjì mọ́ ti kó máa ṣe máa gbà mọ́ra wọn ni, gbà mọ́ra ni. Dọ́kàsì ó fẹ́ gbá o, Dọ́kàsì ó dọ́gbá o, Dọ́kàsì ó dáwọ́. Ṣé wọn lọ lòbò? Ṣé wọn lọ lòbò? Ṣé wọn náà dókò tiẹ̀? Ẹ gbà mí, ṣé kí ìyá mi má dòbò mọ́ mi? Àbọ̀ lórí ibú nìyá ẹ ni. Ṣé boss lady tí wọn menopause ni kó má dòbò mọ́ ni? Ó fẹ́ sọ wọ́n di ṣé má dókò mọ́ ni jàre? Ṣé ó fẹ́ sọ wọ́n di dàbí mo ti dàbí? Tó bá dókò kí n tiẹ̀, ṣó pọ̀ òbò àwọn ọmọ iná fi ń dókò ni? Ó ṣe wá kọ́ ẹ̀ báyìí. Jí ó dókò wọn in peace. Àbọ̀ lórí burúkú ni ẹ ni. Ṣé kó tún má lè dókò láyọ̀ ni? Ṣé kó má gbádùn ni? Ṣé kí boss lady má kọ́ mu ni? Ṣé kó má gbádùn ayé ara wọn ni? Kí ló kó ẹ̀ ń bẹ́ẹ̀? Jẹ́ ó dókò náà. Ṣé wọn náà dó tí ẹ ni? Gbogbo àwọn tó bá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ dè ló ti dó tán. Ṣé òdó tí ẹ ní? Fi boss lady lẹ́nà, jẹ́ kó dókò. Abẹ́ wa gbà mí, ṣé wọ́n máa múyàn sí pé yàn dókò ni? Ẹ wá gbà wá lọ́wọ́ yóò fò yín ni. Dọ́kàsì fẹ́ràn ọkọ, fi wọ́n lẹ̀. Ṣé wọn ò fẹ́ràn ọkọ ni? Jẹ́ ó dókò. Abẹ́ wa gbà mí ni, màá jẹ́ kí ìyá mi gbádùn ayé àwọn náà máa lò bó wọn. Jẹ́ ó dókò. Abẹ́ rí abẹ́, ṣé ó tún máa múyàn sí pé yàn dókò ni? Ẹ máa gbà mí kẹ́ ẹ. Mọ́mí aláyọ̀mí, ẹ jẹ́ ìbáyà ìwì kí ṣọ́nà wà náà rò pé èèyàn dókò ni. Ẹ jẹ́ ìyá mi dókò. Fi boss lady ilé ṣọ́bọ̀ payín pọ̀ ní ṣé bí kó má bàa fàjà lọ́lọ́run ṣe pé fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ṣé bó lóbò tiẹ̀ tó bá fẹ́ dó tiẹ̀ lọ́dọ́kọ̀, ṣé wọ́n ń dìwọ́ mú kí wọ́n má dòkó ni? Fi boss lady ilé wa gbà mí lọ́wọ́ ìyá àjàrà bùkà yìí ni. Ṣọ́bọ̀ payín pọ̀ ni jẹ́ni tó lòbò gbádùn òbú ẹ. Ìyá àjàrà bùkà, kí ló wá fẹjọ́ lórí pé Dọ́kàsì ń dóko? Bóun ló ṣe kọ̀ ẹ́? Àwọn náà lòbò wọn jẹ́ ó dóko. Èmi màá rírú ẹ̀rí báyìí láyé mi o. Àmà rírú eléyìí, àmà fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni òwò ẹlẹ́mìí ìrírù tí ẹ rí o. Dọ́kàsì aṣẹ́wó, Dọ́kàsì kò mọ̀jó kó lọ. Ṣé wọn ló lòbò ní ẹjọ́ ẹbí ẹyẹ èèyàn? Ẹ sọ fún mi, ṣóbò ló ń jẹ lé méjì ní ẹbó kó ló ń jẹ òbò? Ṣóbò ló ń jẹ méjì ní? Ṣé kó wá má dòkó ni? Bóun ló ṣe wá kọ́ ṣọ́dọ̀ tọkọ ẹni? Èèyàn gidi wọn ló tiẹ̀ ń dó òwò tó máa dó. Ẹbí wọn náà ń dó tiẹ̀, ẹbí wọn náà ń dó tiẹ̀. Boss lady òde bẹ́ẹ̀ já sí tìtorí pé wọ́n mọ̀ pé kó má bàa dìjà lọ́lọ́run ṣe fún kálukú. Òdòdó odókó ọkọ ọmọ ẹ, ṣé boss lady bú ẹ lé ni? Wọ́n mọ̀ pé wọ́n ló lò bú ẹ náà, ẹni wí ẹ ló lè gbé lọ. Nígbà òdókó ọmọ ẹ, ṣé ọkọ ọmọ ẹ, ṣé boss lady sunkún ni? Ó ṣe wá dìgbà tí boss lady tó wá sunkún pé Dọ́kàsì dókó, ṣé wọ́n ló lò bó ni? Àbẹ́ wa gbà mí ni? Ẹ̀yin ìyá wa gbà mí lọ́wọ́ ìyá yìí ni. Kò máa yé mi. Kí ni yẹn máa ń fọ́ ní sí mi ni? Nǹkan tó dùn mí mò ń sọ síta. Bó ló ṣe kàn án? Fi yá mi lọ́rùn lẹ́ẹ̀, fi yá wa lọ́rùn lẹ́ẹ̀ yí olórí burúkú ìyá àjàrà bùkà yìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wà lórí méjì tó fẹ́ kọjú Dọ́kàsì o, Dọ́kàsì o. Kí ló dé? Dọ́kàsì ló ba tiẹ̀ jẹ́ ni? Àbí Dọ́kàsì ló ní káwọn ọmọ ẹ̀ má ní láárí? Bó ló ṣe wá jẹ́? Àbẹ́ wa gbà mí ni. Wàlẹ́ ṣó tí mo ṣe lórí àyàmọ́ alábìkẹ́, wọ́n ti flag ẹ̀ down. Ẹ́ ṣé ọ̀rọ̀ tí mo sọ pọ̀ jù ni? Ah, mo ti rí gbé sí padà. Àjọ ẹ bá mi pa, ah, ẹ bá mi love and like bí wọ́n máa ń flag ẹ̀ gidi. Ṣé mo sọ̀rọ̀ jù ni? Ṣé nǹkan tí mo sọ ti pọ̀ jù ni? Kí ló tẹ̀ ń flag ẹ̀? Wọ́n ń flag ẹ̀ o. Ah, ṣé mo sọ̀rọ̀ jù ni? Kí mo ti sọ? Kí mo ti wá sọ? Ṣé bí introduction la yìí ń ṣe? Introduction lélẹ̀ náà. Tábà wá padà wá ṣe show gangan kọ́, introduction ni.
Sórí everyday màá máa ṣe show fún ẹ everyday. Tó bá ti bí ẹ̀dá kí n tún gbọ́dọ̀ ká sí lẹ́nu ẹ̀. Ìyófò, tó bá ti bí ẹ̀dá kó o tún ṣe show, tí n bá gbọ́ tó o dárúkọ Dorcas, ó jẹ ìyà. Tí n bá gbọ́ Dorcas lẹ́nu ẹ̀, ó jẹ ìyà. Ṣé ní at this stage, time ń bọ̀ tá a máa sọ yí pé, "Boss lady, boss lady, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fèsì ọba. Ẹ̀yin ẹ fèsì ọba àti business, ẹ máa tajà lọ, ẹ máa ṣe ṣòfò lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ́ ẹ fà wá àti ẹlẹ́." Torí ṣé rí bẹ́ẹ̀ ṣe ń dá ìyá yẹn lò bí àrífín lórí lójú tèmi, ẹ kì í ṣẹgbẹ́ ẹgbẹ́ èèyàn lèèyàn máa ń dá lóhùn. Àwa àti ẹ̀ la wà nínú ẹgbẹ́, sọ ẹ fi sílẹ̀ fáwa. Ṣó ti yẹ yín, boss lady? Àwa àti ẹ̀, àwa tá a jọ jẹ́gbẹ́ ni ká ẹ jọ fi wá sílẹ̀. Ṣẹ́yìn àti ẹ̀ jẹ́gbẹ́ ni? Boss lady, ẹ̀ kì í ṣẹgbẹ́ ìyá yẹn náà. Mi ìdẹ̀lẹ̀ jẹ́ mi lè máa wò ní ìran kí wèrè kan tẹ́ kì í ṣẹgbẹ́ kó fẹ́ wá máa fi yín, kó máa mú yín, kó máa bring yín down to our level. You are not in the same level. Ẹ ẹ̀ sí ní same caliber. Ṣé ti gbọ́? Ìyá ti wà lẹ́yìn, ẹ kì í ṣẹgbẹ́ yóò fò yẹn. Ṣé ti gbọ́, màmí? Ẹ má tiẹ̀ fún ara yín ní stress lórí ẹ̀. Àwa ọmọ yín, àwa lẹgbẹ́ ẹ fi wálẹ̀ fún. Ṣẹ́yìn àti ẹ̀ jẹ́gbẹ́ ni? Ṣé bí tá ìwà nú ayé ló wà ní? Yóò fò yẹlẹ́wé gbígbẹ. Ẹ fi wálẹ̀ fún. Ẹ̀yin ṣé máa bá wa tọ́jú ọba, ẹ máa bá wa tọ́jú ọba, ẹ má stress ara yín, ẹ jẹ́ máa tajà lọ. Ẹ lè bú díẹ̀ òkè fífi tajà, ẹ má rí lè ṣe ṣòfun, ẹ fà wálẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé ti gbọ́? Àwa la máa bá yín bá wí. Ẹ̀yin ti pọ̀ ju level yẹn lọ. Àwa la wà ní same level pẹ̀lú ẹ̀. Ìyá àjàrà bùkà, àwa àti ẹlájọ wà ní level. Boss lady, ìyá ti wò kí n ṣẹgbẹ́ ẹ̀. Ṣó ti gbọ́? Àwa àti ẹlẹgbẹ́. Boss lady, ẹ fi wálẹ̀ fún. Ó ti tó gẹ́. Sùúrù yẹn ti tó. Ó ti ṣẹ́ tẹ́, ó ti tẹ́, ó ti tẹ́, ó ti tẹ́ tán. Wọ́n ní tí ṣìgìdì bá máa tẹ́, ó máa ní kó gbé òun sódò òun lọ sódò, òun fẹ́ lọ wẹ̀. Ó ti wá ṣe tán báyìí, ó ti tẹ́ pátápátá. Ó tó gẹ́, ọmọ Lẹ́fì. Boss lady, ẹ fi wálẹ̀ fún. Ẹ má dára yín láàmú, ẹ má dára yín láàmú. Ẹ máa tọ́jú ara yín, ẹ máa tọ́jú ọba. Ẹ̀yin ẹ máa fight yín, ẹ ní problem, ẹ máa gbádùn, ẹ máa tajà. Ẹ kàn lè máa ju fún díẹ̀díẹ̀, ẹ má disturb ara yín lórí ẹ̀. Elizabeth ayé kò tọ́ orúkọ ẹ lóru. Nǹkan tí yẹn ra wọlé ọwọ́ ẹ̀mí ò gbé. Orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti dàrú. Ìgbà tí ayé ń ṣorí burúkú, tí ayé ń ṣọ́ọ̀ṣì, ẹ rí sọ fún kó dákẹ́ o, ẹ rí sọ fún kó dákẹ́ o. Àwa tá a rí wọ́ṣọ̀wọ̀ṣọ̀, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ tá a jámọ́ nǹkan kan dá dirty girl, àwa tẹ́ máa ń pè ní dirty girl, àwa rèé o. Mo ṣe jí ni mi tí ìwé bí mo ṣe ń jí tí mo rí i pé o ti tag Queen Mother lórí pé o ṣe show fún mi. Ó ní mo set camera o, mi ì fọ ojú rárá o. Àwọn ọmọ onídọ̀tí yẹn rèé o. Èwo ló lè jí láàárọ̀ kó rí báyìí bí mo ṣe rí nínú àwọn ọmọ ẹ̀? Ó dẹ̀ máa pèèyàn lónídọ̀tí, olórí ibú. Wọ́n gbé mi lọ́dọ̀ lọ́wẹ́. Ìwọ tó jọ̀lọ̀ ló ń pèèyàn lónídọ̀tí. Ìwọ tó ṣe pé kò sí tó ṣe rí nínú àwọn ọmọ ẹ̀rá dáradára lórí, wọ́n dàbí ọbí ọlọ́kà. Òun pè àwa lónídọ̀tí, àwọn ọmọ onídọ̀tí yẹn, àwọn ọmọ tí ò jámọ́ kankan yẹn. Kí làwọn ọmọ ẹ jámọ́ nínú ayé, ìyá àjàrà bùkà? Kí làwọn ọmọ ẹ jámọ́ nínú ayé? Kí ni àwọn ọmọ ẹ jámọ́ nínú ayé, ìyá àjàrà bùkà? Yóò fò, yóò fò. Ìwọ náà ló sọ Fáráò nǹkan tó dà lẹ́yìn. Ìwọ ló sọ Fáráò dá olórí burúkú. Ó wá bẹ̀rẹ̀ gbé moralization fún Fáráò. Mo tiẹ̀ like yẹn, ìyẹn yá ní kó ṣe apology fáwọn olórí ibú. Yóò fò. Ó sáré kiri from one place to the other. Ó ṣe ń wẹ́ni tí wọ́n jọ máa sọra pọ̀ bá Dorcas jàṣà. Olórí ibú. Ó ti mọ̀ pé òótọ́ Dorcas bá já, òótọ́ ìyàwó bá jà. Dorcas bó ṣe máa ń pè wọ́n, òótọ́ wọn bá jà. Mélòó lára ẹ? Mélòó lára ẹ? Òótọ́ wọn bá jà. Ẹ̀sìn ló ń ṣe kiri, ẹ̀sìn ẹlẹ́sìn àgbáyé. Ẹ̀sìn pọ̀ fún ẹ, ẹ̀sìn pọ̀. Mẹ́gà, má fi lójú balẹ̀, má fi lára balẹ̀, fi lákàlàkà fún back to back. Kò ṣe é pọ́nlé. Ṣé mi sọ fún ẹ? Mo sọ fún Mẹ́gà nígbà tó ṣe orin, mo ní Mẹ́gà, ó bá ti má kọrin fún ya yìí, olórí ibú ni. Kò rún ẹ bó ṣe kọrin fún ó yìí máa wá fún ẹ. Olórí ibú yóò fò. Ìyá tẹnu ẹ ò mọ mo jẹ rí. Ṣé mo kí ẹ happy birthday? Ṣé mo kí ẹ happy birthday? Mi ì lè kí ẹ, mi kí ẹ rí happy birthday. Mi ò kí ẹ rí happy birthday. Kó tó dì sí yín gan, mi ò kí ẹ rí happy birthday.
Wàá gbé show wa. Sẹ́mi tó máa gbé show mi lọ gbé sọ́dọ̀ ẹ̀. Wàá fi fọ́tò mi, wàá fi ṣe show, wàá máa rẹ́rìn òfò, wàá máa ní Dorcas, ibo ló ti rọ́mọ alábìkẹ́ ẹ̀ náà? Ẹ̀rín òfò, ẹ̀rín òṣì, wàá máa rìn. Ọmọ yẹn gbà tó ti gbé show mi lọ sọ́dọ̀ ẹ̀, tó ti gbé content mi lọ sọ́dọ̀ ẹ̀, yóò fò. Ó wá di pé ó fẹ́ trigger ìjà láàrin èmi àti Tóyìn Abraham. Wèrè bá sọ pé ọmọ yẹn ó ti bẹ jù, èmi ò like ẹ̀, torí èmi ò ṣe kí n ṣe ẹ̀ṣù ẹ̀. Ìyá ẹlẹ́nu méjì yóò ṣì, ẹnu ẹ pé méjì, ẹnu ẹ pé gba, ó pé gba, yóò ṣì. Ẹnu ẹ pé méjì, ó pé gba, yóò ṣì. Yá àjára bùkà, ó máa ládégúnlé ni o, òun náà ló máa ládé ògùn mọ́ lọ́la. Ìwọ tó já mọ́ kankan, ìlú bàbá ẹ̀wọ̀n òbí ẹ̀dá kó wá bẹ́ẹ̀. Ìyá àjára bùkà, alẹ́ kan dùn máa bọ̀ ńlẹ̀, Nàìjíríà dùn máa bọ̀ ńlẹ̀. Tán bá bí ẹ̀dá àwa mẹni tó jẹ́ wanted nínú wa àti boss lady. Ìyá ẹlẹ́wẹ́ gbígbẹ, ìyá ẹlẹ́wẹ́ gbígbẹ, scammer, olè, olè àgbàyà, olè, olè. Yóò ṣì. Ìyá tí yóò fẹ́ kọ́mọ mi gbérí, ó ti rí pé boss lady kan, boss lady every week náà tẹ náà máa post new advert alert, new advert alert. Sọ̀rọ̀ mú wèrè ara ò gbá mọ́. Àǹjú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjàlárò ìjàlárò ò tán bọ̀rọ̀. Máa ṣe content fún oṣù ọ̀jù ìyá òfò. Ṣé rí tí wọ́n ṣe yẹn? Ìwọ mò ń bá wí, ọ̀tọ̀ tó máa ń jẹun bí ajá yẹn, ìwọ mò ń bá wí. Kọ́ máa wò pé àbẹ́mi ni, àbẹ́mi kọ́, àbẹ́mi ni, àbẹ́mi kọ́. Ìwọ mò ń bá wí tó máa ń a máa jẹun bí ajá aráàlú èbó, ajẹun báyìí, gbogbo ọbẹ̀ máa kún gbogbo. Very disgusting. Ẹ máa sọ pé ẹ Àbíkẹ́, ọ̀rọ̀ tó sọ sàgbàlagbà yẹn pọ̀, èèyàn kì í sọ̀rọ̀ sára àgbàlagbà. Àgbàlagbà ló ojú yín fún ìgbà tágbàlagbà ń ṣe lágbàlagbà tó ń ṣe bí olórí burúkú. Nígbà tágbàlagbà ń ṣe lágbàlagbà tó ń ṣe bí olórí burúkú, ẹ kójú àpò, ojú yín fọ́. Ẹ ṣe mú ìyá yín sọ ń gbà yẹn. Nígbà tí ìyá yín ṣe bí ajá tó ń ṣe bí ìwèrè tó ń jájà, ẹ̀yin ò ṣe ti sọ ya yín ní chain kẹ́ ẹ ti mú ìyá yín so kọ́mọ kékeré má bàa rí ìyá yín fín. Ẹ rí ìyá yín gbà yẹn, ká máa gbà nǹkan tí ìyá yín ṣe mọ́ra lọ. Kò ní dáa fún yín, kò ní dáa fún ìyá yín, kò ní dáa fún yín, kò ní dáa fún ìyá yín. Ìyá yín yóò fò, ìyá àjàrà bùkà, ìyá bandit, ìyá apààyàn, ìyá abaniláyé jẹ́. Ó ń ṣòfò ni, ó ń ṣòfò ni. Olórí burúkú yóò fò yàrá dáadáa. Ó wà ní ebò kò jọlọ. Gbogbo skin ó dàbí skin àyà, ara dàbí ara àyà. Àwa tá a rí cream gidi lò gan rèé, àwa tá a rówó ra cream rèé, àwa tá à ń pè lọ́gùn olóòórùn rèé, àwa rèé, àwa rèé, àwa rèé o. Àwa dá dirty girl, àwa rèé, àjọlọ̀jù yín lọ, yóò fò. Mo ṣe jí ní mi tí ìwẹ̀ yóò fò. Àwa dirty girl rèé o, gbọ́mọ ẹ jáde kárí. Àwọn abóramáwẹ̀, ojú Fanta, ẹsẹ̀ Coke, ayégbẹ́ láì. Olórí ibú àwọn MTN náà ti fá data mi mu tán. Ìṣọwọ́ táwọn eléyìí tiẹ̀ fi ń mu data ó ní agbára gan. Yóò fò yáyà. Introduction to your ẹ̀sìn lélẹ̀, introduction lélẹ̀. Èmi ò wá ṣe show o, introduction mo wá ṣe fún ẹ. Tán bá ti tún gbórúkọ ìyá mi lẹ́nu ẹ̀, tán bá ti bí ẹ dáa, kí n tún gbọ́ kó tún sọ Dọ̀kásì. Tán bá ti bí ẹ dáa, kí n tún gbọ́ kó sọ Dọ̀kásì. Wo wàá jẹ, wàá jẹ, wàá jẹ burúkú yà. Kò like wọn, kò fìgbà kan like boss lady. Ojú ayé ni ó fẹ́ fi enter wọn, kó fi mọ everything about her. Ikú ń bọ́ mọ́ rìn, ọmọ òfunra. Olórí burúkú yóò fò, yóò ṣì. Èèyàn ẹyin jẹsẹ̀. Ojú ayé ló ń ṣe, kò like wọn. Ẹ á máa sọ pé ẹnìkan àgbàlagbà lórí social media, àgbàlagbà tí ò fira wọn sípò ọ̀wọ̀. Ẹ orí yín máa burú ni. Ok, etí ń dùn yín pé àwọn olóyìnbó sọ pé respect is reciprocal. People will only respect you when you respect yourself o. And if you respect people, people will respect you. Gbà fún Rájí lẹ́ni, gbà fún gbàdà lóko. Ìyófò.
Ẹ jẹ́ kí n tiẹ̀ stop show yẹn kó tó rí bring down. Irú báyìí nísìnyí, tí mo bá ti stop ẹ̀, tí mo ti save ẹ̀, ó ti wà níbẹ̀ nìyẹn, wọn ò ní lè rí gbé wá sílẹ̀. Ìyá olórí burúkú, ìyá àyà, ìyá àjàrà bùkà, ìyá àjàrà bùkà, ìyá òṣì, ìyá àjàrà bùkà, ìyá rádaràda. Kẹ́ ẹ kó rí ibú lọ, kẹ́ ẹ pẹ̀sẹ̀ fún jà lọ. Ẹ fi social media lẹ̀ fún wa, ẹ kó rí ibú kúrò níbí. Ẹ fi social media lẹ̀ fún wa. Gen Z ló ní time yìí. Ẹ ti expire, expired blogger yóò fò. Bó gbé news náà, kò lè gbé news tó bá jẹ́ ní, kò ní confirm ẹ̀, kò lè gbé. Ẹ lé lórí page ẹ̀ kẹ́ rí good news láíláí, ẹ lè rí good news láyéláyé. Yóò ṣì ó ní pẹ́pẹ́sẹ́ ẹ. Nígbà tí wọ́n kidnap ẹnìkan, ó sọ fún Ìyábọ̀ kò ṣe nǹkan kan. Ṣé àwọn náà ní kàn lọ kidnap èèyàn ní olórí ibú? You are still hungry. Gbé mi rice lé orí gas, ibi ń pọmọ mi. Màámi, kọ́lá YouTube, kọ́lá YouTube. Yes. Ìyá òṣì, tó bá ti bí ẹ dá, ìyá òṣì, mo tún bí ẹ, mo tún tún sọ, I dare you again. Tó bá ti bí ẹ dá, kí n tún gbọ́ Dorcas bó ṣe máa sọ yẹn, kí n tún gbọ́ orúkọ boss lady lẹ́nu ẹ, kí n tún gbọ́ orúkọ boss lady lẹ́nu ẹ. Ojoojúmọ́ wàá máa fi jẹ ìyà, wàá máa jẹ ìyà, wàá máa ṣí ẹ̀sìn, wàá máa jẹ ìyà, wàá máa ṣí ẹ̀sìn. Ṣọlẹ lórí burúkú ni ẹni yóò ṣì yẹ. Tó o bá nírú boss lady lọ́mọ, ò ní máa ṣọpẹ́, ò ní máa fojoojúmọ́ jó kiri. Èwo ló ṣe fi yangàn nínú àwọn ọmọ ẹ̀? Ó wá dé ọkọ, ó bẹ̀rẹ̀ sí ní kọra mọ́ pé mọ̀dà tí torí pé ọmọ ọmọ lọ Tanzania, kò sẹ́ni tó kọnu sọ́mọ ẹ̀. Ṣó lè jẹ́wọ́ náà lọkùnrin kó ríru ọmọ ẹ̀yẹn kó kọnu sí i? Ṣé ó lè jẹ́wọ́ náà ká máa fọ̀rọ̀ ṣírò ara wò? Ó lè jẹ́ ọkùnrin ó, ṣé ó lè jẹ́wọ́ náà lọkùnrin kó ríru ọmọ ẹ̀yẹn kó kọnu sí i? Ṣókù ẹ̀ lè lè sí i? Gbogbo ọ̀nà ti ṣàn débi tán. Ah ah, ṣókó náà lẹ́dọ́ láyé yín bàjẹ́ tó bẹ́yẹn. Ṣókó náà ni ìwọ ìwádìí ẹ̀ máa lọ́mọ lọ́mọ pariwo pé ó ń dóko. Àwọn ọmọ tí ẹ ò dóko ni. Jẹ́ kó rí ẹ pé o, wọ́n ní lélẹ̀, wọ́n ní lélẹ̀, bá tún padà wá. Wọ́n ní lélẹ̀, wọ́n ní lélẹ̀. Tí n bá tún rí ẹ tó o tún sọ̀rọ̀ tó o dárúkọ Dorcas, ó jẹ ìyà. Ṣó ti gbá mi? Ó jẹ ìyà. Ẹ jẹ́ n fẹ́lẹ̀ lẹ̀ fún, mo mọ̀ pé ó máa padà wá. Mo máa rí gbogbo yín later. Thank you all for watching jàre. Ó dàbọ̀. Yóò fò. Tó bá bí ẹja kó tún fín, tó bá bí ẹja kó tún fín, kó gbé gbogbo ẹnu ẹja kó gbé gbogbo ẹnu ẹ sàn. Tí bá gbọ́ fín lẹ́nu ẹ, tó kàn dún, tó kàn dún, wàá jẹ burúkú ìyà. Ṣé o ti gbọ́ mi? Wàá jẹ ìyà. Tí bá gbọ́rọ̀ lẹ́nu ẹ, tí bá gbọ́rọ̀ lẹ́nu ẹ, wàá jẹ ìyà. Orí ẹ ti dàrú. Mo lè fẹ́ fi àsìkò irun ẹ létí. Bóyá bí mi ti bóyá wo ṣó ti rí part mi ni mo yọ jáde. On the second, May 2nd ni mo máa wà ní location. Ṣó ti yé ẹ? Láti May 2nd yẹn mo máa wà ní location. Iṣẹ́ yìí tó bá ti bí ìyáláyà ẹ̀dá kó má polówó ẹ̀, torí mo mọ̀ pé wọ́n ló máa tà á. Mo mọ̀ pé wọ́n ló máa tà á. Tó bá ti bí ẹ̀dá kó má polówó iṣẹ́ yìí, ìgbà yẹn lórí ẹ̀ wá máa burú. Iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́ ń sìn nìyẹn. Tí mo bá ti bẹ̀rẹ̀ sí ní post content iṣẹ́ yìí, kó bẹ̀rẹ̀ sí ní polówó ẹ̀. Àìwá polówó ẹ̀ yẹn ni jèmi àti ẹ. Ṣé òde láwọn producer iṣẹ́ yìí, wọn ò fọ́ fún ẹ o. Mo ti sọ fún wọn pé o máa wá fún wọn o. Wọn ò fọ́ fún ẹ o. Tó bá ti bí ẹ dáa kó o má polówó iṣẹ́ yìí. Tó bá ti bí ẹ dáa, wàá jẹ burúkú yà lọ́wọ́ mi. Wàá jẹ, wàá jẹ, wàá jẹ, wàá jẹ burúkú yà. Olórí burúkú á jẹ́ kí n set camera, máa ká lòlò torí mò ń sọ̀rọ̀ tí mo fẹ́ sọ síta. Mi ní fẹ́ sọ̀rọ̀ tó fi máa lóhùn ni mò ń bá lórí burúkú ayé ẹ̀ máa bàjẹ́. Wọ́n máa gbóhùn lẹ́nu àwọn ọmọ ẹni. Àwọn ọmọ ẹ náà máa gbóhùn lẹ́nu wọn. Ta ni wọ́? Ta ló ra fóònù fún wa? Ta ló ra data fún? Tó fi fẹ́ máa pàṣẹ ayé wa, tó fi fẹ́ máa sọ bá ṣe fẹ́ ṣayé wa fún mi. Orí ẹ̀ máa burú ni, ó máa ṣí èrè ni yóò ṣì. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ wípé ọ̀rọ̀ yìí ti pọ̀jù fún yà àgbàlagbà tí yín máa ta ni tọ́lójú yín fún nígbà tí ya yín ń ṣe bí wèrè tẹ́ ẹ̀ lè mú so. Ìgbà tí ya yín ń ṣe bí wèrè tí ya yín rìn hòhò ọjà ẹ̀ lè mú so ńgbà yẹn. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ya yín lẹ́gbà, ṣé má máa na wèrè ni? Báwo la ṣe ní fún ya yín pankẹ́rẹ́? Tẹ́ ẹ bá complain tí yín á ta ni. Gbogbo àwọn ọmọ ẹ tí ò ní fèsì yẹn tó bá update fún mi, wọ́n wàá máa jìyà ẹ̀ pọ̀. Èmi ò bá gọ́ọ̀sì jà. Ìwọ ló mọ̀ jẹ gbogbo ìyà yẹn pọ̀, ó mọ̀ jẹ ìyà pọ̀ ni. Ó mọ̀ jẹ pọ̀ yóò fò. Ó wá lu ẹbọ látọjọ́ èdè òkúrò lẹ́nu ẹ̀. Èmi èmi ọ̀tún ayé èèyàn ṣe, èmi mọ̀mọ́ ń ba tèèyàn jẹ́ ni. Ṣọ́ ti wá rí tèmi bàjẹ́ táwọn ọmọ ẹni ó bàjẹ́ yóò fò yàrá dáradára. See you guys later jàre. Mo ti try, mo dákẹ́ tó.
See you guys later. Kó tún má ṣe pé mi ló fẹ́ búṣẹ́, kó tún ṣe pé boss lady, anything tó bá ti ṣe fún boss lady nsìn, ó ti dáràn. Mo ti bọ́ boss lady náà dé mi mọ́lẹ̀ fún ẹ. Ṣé ọ̀rọ̀ bóyá torí Ọlọ́run mo ṣe dákẹ́ ni? Ọ̀rọ̀ bóyá mi fọ́ ni? Gbogbo ìgbà tó fi ń sọ pé ẹ yọ nínú kinní gan, èmi ìfọ́ gbogbo ìgbà yẹn. Àmọ́ mi ìfẹ́ kó bọjọ́ ọlọ́jà jẹ́, mi dẹ̀ fẹ́ ṣé nǹkan tí boss lady tó fi máa bínú ni. Ìyóò fò tí ẹ ó ta dànù ní tó bá ti bí ẹ̀dá. Máa bọ̀ wá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Orí ẹ ti burú. Ó dàbọ̀ jàre, mo fẹ́ lọ jẹun. Yóò fò. Introduction lélẹ́yìí o, introduction ni o. Ìwọ sọrí burúkú, torí burúkú ò bá ní ṣí ẹ. Ó dàbọ̀, ẹ̀yin èèyàn alálùbáríkà.
Ojú òní tí yìí o, ẹ má dáwọ́ dúró àti máa patronize mi o. Ẹja ti wà o, ẹja gbígbẹ ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí ẹja panla kíkà tó gbẹ dáadáa is available. Ẹ̀yin tẹ́ nídìí ẹja tí ò ṣẹja panla kíkà, mangana fish, ṣẹ́rí ẹja yẹn tẹ́ bá fi ṣe rice, ah, abẹ́ fi ṣe ẹ̀gúsí àbí ẹ̀fọ́ rírò, ẹ máa jẹ oúnjẹ yẹn jìnnà. Very delicious. Eléyìí dùn jẹja àrọ̀ lọ, ó dùn ju ẹja ọ̀bọ̀kún lọ. Mangana fish ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí Thailand fish, kílẹ̀ dúró dè? Ẹ̀yin ìyá mi, Thailand fish wà available. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà sí, tí bá fẹ́ pack ẹja ránṣẹ́ sí yín, màá kọ́kọ́ pack ẹ̀ sínú pálí kan, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé sínú pálí ńlá, so that tí àwọn post office bá tẹ̀ ń di ẹrù sórí àwọn pálí yẹn, kò ní léèrò, because mummy mi kan pè mí, wọ́n lẹ́ja àwọn rú. That is why tó jẹ́ pé gbogbo àwọn tó dẹ̀ rẹja, mo bá bí wọ́n pé ẹjọ́ ṣẹ́ja yóò wò kán tó gbèdé, wọ́n dẹ̀ sọ fún mi pé kò rù. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti bẹ̀ yá mi yẹn náà, wọ́n dẹ̀ ti let go, wọ́n ti ní yẹn ti di pass nìyẹn. So mo jẹ́ ẹ náà dẹ̀, mo ti sọ fún wọn pé mo tún ti lẹ́ẹ̀dẹ̀ sí. Anytime tí n bá fẹ́ pack ẹja lọ sí Amẹ́ríkà, màá kọ́kọ́ dì sínú one box, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé sínú big box. Tó bá tiẹ̀ máa dẹrù, orí big box yẹn ló máa jòkó lé, kò ní jókòó sórí tó wà ní débi tí ẹja máa rú. So ẹ̀yin tí bá fẹ́ rẹ ẹja, ẹ fọkàn balẹ̀, ẹja yóò ní rú. Mo ti mọ new method tí màá fi bá yín pack ẹ. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹja gbígbẹ ní Amẹ́ríkà is available. Ẹja wà, àwọn fine fine fish, ẹja mi tún ṣẹ̀ṣẹ̀ dé ni, ó wà available. Ẹ tètè pè mí kí n bá yín send ẹ. Ẹ̀yin tẹ́ bá nídìí anything tẹ́ bá tiẹ̀ fẹ́, ẹjọ́ ó wà bíbá. Bó jẹ́ àwọn tíì náà ni, ẹ má dẹ̀ gbàgbé pé anything tẹ́ bá rà láti Amẹ́ríkà, ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin Lady K mummy tẹ́ like àdìrẹ, àdìrẹ tuntun tuntun mà ti wà pẹ̀lú àwọn different different style. Ṣáà gbogbo àwọn àdìrẹ tẹ́ ń wò mí báyìí, sample ni wọ́n. Àwọn míì gan tiẹ̀ wà gan tí mi tiẹ̀ tú síta, tó jẹ́ pé ó tún ṣe kí ni, ó tún mú yes, tó yẹ pé àwọn yẹn wà nínú store náà. So àwọn tẹ́ bá ti fẹ́, ẹ máa ṣe kí ni, ẹ máa bọ̀ wá, ọkẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ braid irun yín náà, tẹ́ bá wà nítòsí, ẹ máa bọ̀ wá. Mò ń ṣe irun náà o, mò ń ṣe irun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun, tẹ́ bá fẹ́ braid, ẹ pè mí, mo máa ṣe braiding. Owó mi ò dẹ̀ gara, fast fast dẹ̀ ni mo ti bá yín ṣe irun yín tán, ẹ ti lọ. So gbogbo lòun ní Lady K African Store. Ojú òní tí ìyẹn wá patronize mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà ni, ah. Mo prepare iṣẹ́ kan, mo fẹ́ pack ẹ̀, mo dẹ̀ gbàgbé. A máa pack ẹ̀ later. Mo ṣe rántí ni pé, ah, iṣẹ́ tí mo prepare pamọ́, màá lọ gbé, màá pack ẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè mí, ẹ pè mí. Ọlá pé mo jẹ́ kí iṣẹ́ yẹn lo 3 days, mo dẹ̀ gbàgbé ṣá. So anything tẹ́ bá need, ẹ pè mí, is available. Ojú òní tí wàá mi ní wáyé tí everything ló wà ní báyìí. Bó dẹ̀ jẹ́ lọ́fíńdà náà ni, ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, máa send lọ́fíńdà sí adébẹ̀ successful. Ẹ ṣe báyìí. Ẹlòmíràn ní àwọn òǹgbà kan gbé lọ́fíńdà wọlé, ẹ lọ béèrè, kò sẹ́ni tó ra lọ́fíńdà lọ́wọ́ Lady K tí ò wọlé sí Amẹ́ríkà yẹn. Ó máa wọlé mọ̀nà ọ̀kà yẹn gbọ́jà yín. Bó dẹ̀ jẹ́nu Canada yìí náà ni, má bá yín send. Gbogbo ẹ̀yin bàbá mi nínú Olúwa, ẹ̀yin màmá mi nínú Olúwa, mo láwọn spiritual items, mo láwọn materials tẹ́ lè fi ṣiṣẹ́ fáwọn èèyàn. Àwọn materials wà lọ́wọ́ mi lóríṣiríṣi. Ẹ bó jẹ́ image candle ni, bó jẹ́ love candle náà lẹ bá fẹ́ lò fi ṣiṣẹ́ fún yàn, mo ní ní store mi. Bó jẹ́ àwọn lọ́fíńdà lóríṣiríṣi ni, gbogbo ẹ̀ ló wà níbi títí dórí tùràrí, ó wà ní Lady K African Store. Ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Ojú òní tí yèmí ní wáyé tì. Ìwé orin wà, Bible wà, aṣọ pẹpẹ wà, frame wà, agogo gbàlá wà, oyin wà, àwọn ọṣẹ lóríṣiríṣi ó wà. Àwọn ọṣẹ tí ò tí ì ṣiṣẹ́ gan bẹ̀ tẹ́lẹ̀ lọ prepare fún ara yín, ó wà ní Lady K African Store. Mo láwọn joy soap tẹ́ máa lọ rin fún ara yín, tẹ́ máa fi ṣiṣẹ́ fún yàn.
Ẹ̀ ayé náà fẹ́ fi ṣiṣẹ́ ìbùkún ní iṣẹ́ àánú ni. Àwọn iṣẹ́ wà, àwọn bar soap wà tẹ́lẹ̀ lọ rí fún ara yín kẹ́ fi ṣiṣẹ́ tẹ́ bá fẹ́ fi ṣe fáwọn èèyàn. Ẹ wá patronize baby o. Mo wà ń lo òyìnbó, mi ò ṣáájò. Ah, I pity who no pity himself. Àwa yàtọ̀, wọn ò rọ́kọ fẹ́, iṣẹ́ ò lọ dédé, kíní kan ṣe kíní kan, ìjẹ́wọ́ dira. Kò sẹ́ni tí ò lógo. Tẹ́ bá jẹ́ kó tán yìí pé torí ẹ ti wà l'abroad, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ó léwu. Ẹ má jẹ́ kó tán yìí pé ẹ ti wà l'abroad, kẹ́ wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Àmọ́ ti wà níbi tẹ́nìkan kò tẹ̀ ti lè sá sí mi. Àmì ò ṣe yan èèyàn tó bá ń robi síyàn lọ́ máa sáré tiẹ̀ kiri. Ìwọ tínú ẹ mọ́ jù, tó jẹ́ onínú mímọ́, ọlọ́kàn mímọ́ jù, ìwọ gan ló lógo jù. Ṣé tàwọn onílára ni? Ṣé tàwọn abínú ẹni ni? Ẹ jọ, lecture room kọ́ la wà. Ẹ̀yin tẹ́ bá ní interest síṣẹ́, ẹ pè mí. Tí bá ní kí n mọ̀ ṣàlàyé níṣó ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ ojú òní ti wà. Ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.